أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم.
آمين.
آمين.
Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ kó bá aláìlọ́run ànábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sọ̀hábà nábì, àwọn muhajirun, ansor, gbogbo àwọn tabi'un, gbogbo àwọn tabi'un tabi'in, gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa, tí wọ́n mú Ìsìlámù lọ́wọ́ pẹ̀lú ànábùwà Muhammad, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Látẹ̀rí afágbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn.
Àmín.
Bàbá wa àgbà Alájí àgbà, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn. Bàbá wa àgbà ní àgbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Maulana Alamatu Sudani Sheikh Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí.
Àmín.
Bàbá wa àgbò oníwàṣẹ àgbáyé, àlùfáà wa àgbà lábìkan, àlùfáà wa àgbà lókè àgùdì, àlùfáà wa àgbà ní Sheikh Ndasalati, àtàwọn tí wọ́n bí wọn, àtàwọn àfa wọn, àtàwọn tí wọ́n kọ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n máyè kọ̀ọ̀kan lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tí wọ́n bá yè wọn jẹ́.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, Babalagege, Ọlọ́run má ṣe jẹ́ kí á rí wọn pẹ́.
Allahu wa ra'ah. Àmín.
Ọlọ́run bá wa dúró tí wọ́n, bá wa ṣàlékún àánú fún wọn, bá wa ṣàlékún jẹjà fún wọn sí.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àlékún ìṣọ́ Ọlọ́run àti àdúró tí Ọlọ́run máa ń ṣe lọ yìí ń bẹ pẹ̀lú rẹ, tọ́lọ́run máa ń sọ fáwọn ẹni ẹ̀ tó sọ fún bàbá tàná lágége, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún bàbá tòní sí. Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo jàmáà jákèjádò àgbáńlá ayé, lọ́kùnrin àti lóbìnrin, à ń kíra pẹ̀lú kíkí tí ó ní ọlá jùlọ láyé, tí ó tún máa ní ọlá jùlọ ní àlùkìyámà, pé Ọlọ́run jẹ́ kí a máa wà pẹ̀lú àlàáfíà àtànú Ọlọ́run. Àtúnkíra kú jímọ̀ tòní, Ọlọ́run já sọ pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀, àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaji Abdulwasa Salman Waliyullah Atayese Jackman Asadul Waizi, ọmọ Abalagege.
Damallahu hayatahu.
Abu Rayyan.
Damallahu hayatahu.
Ọlọ́run jẹ́ ara àwọn àlùfáà wa pẹ́ sí.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bákan náà, al-imam wa Sheikh wa Abdulhakeem al-imam Elewu, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àti ilé àtọ̀wọn, Ọlọ́run mọ́jọ́ bàjẹ́.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Sheikh wa Waliyullah al-Akbar, wòlíì Ọlọ́run tó yanjú, tóun náà tó yanjú nǹkan, àbá gbàǹsẹ̀ bùtù, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá bàbá, nǹkan kò ní ṣe yín. Ọlá àwọn àlùfáà wa àgbà táyé ṣe, gbogbo àwọn jàmáà ní kalẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullahu sa, ní ìrọ̀lẹ́ yìí afẹ́gbọ́n sálámà yín lákọ̀ọ́kọ́ kí a tó máa lọ síbi ètò tí ó kàn. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń bẹ pẹ̀lú wa níjó ní láti jàǹfààní part one tafsiri yìí, wọ́n ti jòkólẹ̀ báyìí láti tún jàǹfààní sí. Àmọ́ qabla dhalika, afẹ́gbọ́n sálámà yín sá, hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Naam, akramakumullah. Ibi tí ẹ bá wa bá halkọ̀dé ní ọjọ́ Tuesday tí ó kọjá lọ, nígbà tí oníbèrè béèrè wípé àwọn kèfèrí, àwọn oníṣẹ̀ṣe, wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú ànábì, wọ́n ń bú Islam, wọ́n ń bú àwọn àfáà, pé ọ̀nà wo la lè gbé gbà láti wíìnì, láti jẹjà wọn, láti borí wọn. Ẹ wá ní Ọlọ́run kó ṣàánú fún wa pé a lè borí wọn, a lè wíìnì wọn, a lè jẹjà wọn ní tìtorí àwọn ìdí mẹ́ta kan. Ìdí mẹ́ta náà ń gbà tẹ kálẹ̀ fún wa, ẹni ká lè ju àwọn tí wọ́n jẹ́ ẹni ṣáájú, láwọn tí wọ́n jẹ́ àwọn ànábì Ọlọ́run àtàwọn tó gbaṣẹ́ fún wọn, ní tí wọ́n fi wíìnì, tí wọ́n fi borí nì, òun ni tọ́lọ́run fi ń kó àwọn ọmọ ogun ẹ̀ láti fi ránṣẹ́ sí wọn. Òun ni nǹkan mẹ́ta kan. Àkọ́kọ́ ni pé kẹ́límọ̀ wọn ìkan náà ni. Àwọn ànábì Ọlọ́run àtàwọn tí wọ́n ti ṣáájú tán wíìnì àwọn ẹlẹ́bọ àtàwọn kèfèrí ìtàná, kẹ́límọ̀ wọn ìkan náà ni. Àwọn gan fúnra wọn báyìí ni wọ́n ti jọ wà. Ìkejì ń bẹ ni pé ibi tí wọ́n ń pèpè sí, da'watuhum wahida, ibi tí wọ́n ń pèpè sí ọ̀dọ̀ Ọlọ́run náà ni. Ó di méjì. Ẹjá mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni pé wọ́n wá ní ìmánì. Ìyà jẹ wọ́n o, wọ́n jìyà o, wọ́n dààmú, wọ́n wàhálà o, wọ́n dúró pẹ̀lú Ọlọ́run. Ẹ fi wá wọnú tẹ̀fsíìrù fún wa pé ibi tẹ́ẹ̀tì kọ́kọ́ bá wa bẹ̀rẹ̀, òun ni rí ànábùwà Nuhu aleyhi salatu wassalam. Gbogbo mùsùlùmí jákèjádò àgbáńlá ayé, lákọ̀ọ́kọ́ wọn ni a kọ́ dúpẹ́ lérè eléyìí nìna.
Bàbá wọn gbádùn ẹ̀ tààràtà, àwọn jàmáà gbádùn ẹ̀ tààràtà, wọ́n gbádùn tẹ̀sí bí ìgbà tí a wà nínú àwẹ̀. Kódà àwọn mùsùlùmí request pé tó bá di inú Ramadan, bàbá ẹ bá wa create space bẹ́ẹ̀ kí irú tẹ̀síìrì báyìí ó máa wáyé láti máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí ó gùn lọ báyìí. Hayakumullah, afẹ́kẹ́ bá wa continue níbi tẹ́ ẹ bá a dé fún wa pé solution là ń wá, àmọ́ ẹja mọ̀ pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lópin ìgbà tá a bá ti ní a lè borí, àmọ́ àmọ́ bẹ lọ́hùn ká má borí wa, kájọ wà ní dúrọ́dúrọ́. Eléyìí ni ibi tí a ti fẹ́ kí ẹ bá wa bẹ̀rẹ̀ lónìí, kí ẹ bá wa tó tẹ̀síwájú sí i. Hayakumullah, eléyìí ni àkọ́kọ́ tí àgbé wa, àmọ́ ìkan wa kùn ọlọ́jà rí pé sá gbogbo mùsùlùmí tí wọ́n jẹ́ fáǹsì Jaqmal wọ́n ti wà yígà láti gbọ́rọ̀ kan sí méjì lẹ́nu yín nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́sẹ̀gì ti wá lọ́pọ̀lọpọ̀, tẹ́lẹ̀mí ń sẹ́ni oríṣiríṣi líǹkì pé ẹ dákun ọ̀rọ̀ yìí, àwọn tí ń gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì, àmọ́ àwọn ò tí ì gbọ́rọ̀ àfa àtàwọn lérí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State nípa àwọn kan wọ́n ń pa àwọn kan, gbogbo oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ nì. Àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ jàmá Jaqmal wọ́n làwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, kí ni contribution yín lérí ẹ̀, kẹ̀dẹ̀ bá abẹ́ lọ́hùn fún gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí, kọ́lọ̀ ń dákun kó sí èsùrú lérí wọn. Hayakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين.
Àmín.
Àlékún ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run mú bá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìgẹ́ Ọlọ́run mú bá gbogbo àwọn sahaba, gbogbo àwọn tabi'un wa tabi'u tabi'in wal a'immatul arba'a wal mutaqaddimin min al ulama wal fuqaha.
Gbogbo àwọn tí wọ́n ti lọ.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, rahimallahu al jami'a.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Wa rahimallahu al-allamata al-Ilori.
Balaye ke tana, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Wa Sheikh Muhammad Kamaluddin al-Adabi.
Bàbá
Wa Sheikh Yusuf bin Abu Haji.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Wa Sheikh Abubakar Agbargidoma.
Àgbárí gido mọ́ náà bẹ́ẹ̀ nù wọn.
Wa deri baba wa Khalifa Tijaniya, baba wa gbade táwọn náà lọ, Sheikh Abubakar Yusuf àbí táwọn náà tún lọ yìí, kọ́lọ́ wọn kẹ́ wọn.
Àmín.
Wa deri alfa mi Maulana al-Imam Hamza.
Radiyallahu ta'ala.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, baba Mudirul Markaz, àlékún ààbò Ọlọ́run àti sọ Ọlọ́run, Ọlọ́run masaba mú bá bàbá.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Ọlọ́run, bàbá mudiru làwọn ń tẹ̀lé, àwọn làwọn sì ń bá lọ. Ẹ gbọ́, kò sí bàndírì mufaddal, kò sí bàndírì, àmọ́ ń gbà tí ó sí bàndírì, ẹ jẹ́ á tún wí nǹkan kan fún baba Lágége ká fi hàn gbogbo ayé pé àwa ń bá baba Lágége lọ.
Masha Allah.
Kó tó di pé a wọlé wá sí, ẹ bá ń dá wa kàwé pé Àtàndá wa ń bá ẹ lọ. Sẹ́rí àwọn yìí wọ́n ẹ gbẹ́jú bá gbà wákà ń bẹ́ ńlọrin.
Akramakumullah.
Wákà lùnù, wákà lọrin, àwọn wákà pilẹ̀ nù ni.
Masha Allah.
Ẹ máa pé Àtàndá wa ń bá ẹ lọ, Àtàndá,
Wa ń bá ẹ lọ.
Àtàndá wa ń bá ẹ lọ.
Àtàndá wa ń bá ẹ lọ.
Bọ́ba ní Àtàndá wa ń bá yín lọ, orin kọ́hún sẹ́rí orin tọ́ba ti tí orin bá ti bí nǹkan bá ti wọ orin, tọ́ba yẹ pé orin ni ẹni tó lo ọ fún, tọ́ba ti débi orin, ẹni tó lo ẹ fún ọ lọ́ọ́ máa lò fún. Kọ́dà bí yóò kí ọba lọ nínú ìsìn, bọ́ba yẹ kó orin ni o, ọ wà lẹ́bù yẹn.
Masha Allah.
Ó ti bá wọn, wọ́n máa wá pé Alábí òpó kìnnì kan, òpó ìwọ ní kìnnì kan, wọ́n sì máa wí nù ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Báwa náà ti wá wí nù ni wípé Àtàndá wa ń bá ẹ lọ.
Àtàndá wa ń bá ẹ lọ.
Àtàndá wa ń bá ẹ lọ. Ẹni bá ń wí sí ẹ náà da Ọmọ Ṣéhù Ádámà Àtàndá wa. Ọmọ Ṣéhù Ádámà Àtàndá wa. Ọmọ Ṣéhù Ádámà Àtàndá. Babalágége àwa ń bá ẹ lọ. Babalágége àwa ń bá ẹ lọ. Ọmọ Ṣéhù Ádámà Àtàndá wa. Bàbá Ṣéhù Ádámà Àtàndá wa. Ọmọ Ṣéhù Ádámà Àtàndá wa. Bàbá Ṣéhù Ádámà Àtàndá wa. Agbógun mátì Àtàndá Àtàndá wa. Agbógun mátì Àtàndá Àtàndá wa. Mùdírù lè má rí kàṣí Àtàndá wa. Alátàndá wa ń bá ẹ lọ. Àtàndá wa ń bá ẹ. Àtàndá wa ń bá ẹ lọ. Ọ̀dà tàtàndá làwa ó máa ṣe. Tàtàndá làwa ó máa ṣe. Tàtàndá làwa ó máa ṣe. Bọ́tà ń gbógun bọ́tà ń dìtẹ̀ tàtàndá làwa. Bọ́tà ń yín mú bọ́tà ń pẹ̀gàn tàtàndá làwa ó máa ṣe. Tàtàndá làwa ó máa. Tàtàndá làwa. Bọ́tà ń gbé mú tọ́tà ń pẹ̀gàn tàtàndá làwa. Tàtàndá làwa ó máa. Tàtàndá làwa ó máa. Ó tó àwa. Bóò lórí òun rí.
Ó wọlé.
Sáwọn èèyàn sí àwọn èèyàn wọ́n gbádùn ẹ̀.
Wàláhì, kọ́dà wọn náà láwọn bá wa lọ.
Àwọn náà bá ẹni tí bá ń tẹ̀lé wa lọ kóhun náà máa ká lọ.
Akramakumullah.
Agége lọ̀gá wà. Agége lọ̀gá ń gbé. Àtagbára àtàṣẹ wì. Agége náà ní gbogbo ẹ wà. Kọ́sìm.
Akramakumullah.
Eléyìí náà kí bàbá ọmọ kọ́ máa bá wa tún fi hàn náà tún ṣe.
Wọ́n máa fi fífa.
Wọn fílfà ẹ̀.
Àfa gbogbo àwọn àfa.
Ọlọmọsọ àjẹyàrí bàbá pẹ́.
Ọ̀gá gbogbo àwọn ọ̀gá.
Ọ̀gá gbogbo àwọn ọ̀gá. Ọlọmọsọ àjẹyàrí wọn pẹ́.
Àmín bàbá.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹni tí ń bínú bàbá lágége ẹ má bàjá.
Okay.
Ọgbọ́.
Akramakumullah.
Wọn ò nírú ẹ̀.
Masha Allah.
Ẹni tí ó bá sì nírú ẹni ni kì í mọ iye ẹni.
La ilaha illallah.
Kọ́ra bẹ́ẹ̀ nìkan bá ń bú bàbá lágége ẹ má bàjá. Wọn ò nírú ẹni.
La ilaha.
Ẹni ó bá nírú wọn.
Yóò mọ iye ẹ̀.
Torí ọ̀ pàǹpà tara rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Let's get báwọn.
Akramakumullah.
Ọlọmọsá jẹ́ àwa la ní ló jẹ́ àmọ́ yẹ.
Masha Allah.
Ọlọmọsá jẹ́ àrí bàbá pé. Líláfi kan tá a máa ṣe fún wa. Bisimilahi rahman rahim. Li ilafi Quraishin. Ń wá gómi pẹ̀lú kíní wa yìí ni o.
Yóò lọ.
Mo fẹ́ ká wọ́ ọ díẹ̀ àmín.
Yóò lọ, yóò lọ.
Ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Àwọn tí ń wò wá ká ṣàdúrà fún wa. Tí wọ́n ń ra dátà. Ọ̀gbọ́ àwọn tí ń wò wá tí wọ́n ń ra dátà. Ọlọmọsá wọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ra dùn bẹ́ẹ̀ ni wọ́n fi ń wò.
Masha Allah.
Àyìní sádùn bẹ́ẹ̀ mọ́ ọlọ́mọ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Kọ́ bá wa ṣàánú yín, kọ́ bá wa kún yín jù báyìí lọ.
Allahumma àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ẹ mà pé ọ̀tọ̀ ni kí fúnra Ọlọ́run ní máa foyín sí fúnra ẹ̀.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, fúnra Ọlọ́run ní foyín.
Ẹ foyín sí.
Okay.
Ọlọ́run á sì mú nǹkan míì amú ṣúgà. Ọlọ́run ní ó ní bẹ́ẹ̀ bá fi iyọ̀ sí ṣúgà, iyọ̀ sí tíì kò ní dùn. Bẹ́ẹ̀ bá fi iyọ̀ sí tíì kò ní dùn.
Dùn.
Bẹ́ẹ̀ bá wá fi ṣúgà sọ́bẹ̀ kò ní dùn.
Bẹ́ẹ̀.
Méjèèjì sì ni adùn ni wọ́n. Iyọ̀ ní dùn lọ́bẹ̀, ṣúgà ní dùn tíì. Ẹ wá mú ṣúgà, ẹ wá Ẹ tọ̀.
Ìsọ bẹ́ẹ̀. Kò ní dùn. Ẹ wá mú.
Ẹ wá mú yọ̀, ẹ wá fi sí tíì.
Ẹ fi sínú gàrí.
Abẹ́fínú gàrí, ẹ pé kò ní dùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ bá ti wá mú ṣúgà tẹ́ ẹ fi sí tíì, yóò wá dùn, yóò ju oyin lọ.
Masha Allah.
Ìjọ tí ẹ̀rí Saheed Òṣùpá, fìlọ́sọ́fà ni, àbí fìlọ́sọ́fà náà kọ́?
Wọlé.
Fìlọ́sọ́fà ni Saheed Òṣùpá. Ájí Saheed Òṣùpá náà, ọlọ́mọ bọ́lá rẹ̀ jẹ́.
Àmín.
Wọ́n bí múni ni, ó dàgbà pẹ̀lú orin ni, àtọ̀hún ní ti ń kọrin bọ̀ kó tó dáyé.
Tí ó bá sì kú.
Níjà Saheed Òṣùpá yóò kú pẹ̀lú orin ni.
Bẹ́ẹ̀ ni.
Kọlọ mọ́sá jẹ́mi Saheed Òṣùpá ogun.
Allahumma Àmín.
Ọlọ́run má kánjú pa kọ́sànú ẹ̀.
Àmín.
Kọ́sànú ẹ̀.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Orin rẹ̀ pọ̀, ó pọ̀ jù, ó ti kọ orin 102 kalẹ̀.
Jalla jalaluhu.
Tẹ́nìkan ò lè lé bá.
Allahu akbar.
Njọ́ kan ó ti wá kọrin náà ti pẹ́.
Okay.
Àwọn èèyàn á takò wọ́n ṣe nákìdù ẹ̀. Orin yẹn ńgbà mo padà wá ṣe rìsáàtì dáadáa, mo padà wá bá wípé ọ ṣe rìsáàtì kó tó kọrin òun ni.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ó ṣe research kó tó ṣe kíni.
Kó tó kọ orin yẹn.
Ń pé orin tiwa ṣúgà tíì ní ó dùn joyin lọ. Orin tiwa ṣúgà tíì ní ó dùn joyin. Ó wá pé ìlú wa iyọ̀ ọbẹ̀ náà ni ó dùn joyin. Ìlú wa iyọ̀ ọbẹ̀ náà ni ó dùn joyin lọ. Ẹ máa ń pé àwọn kan wọ́n ti nákìdú ẹ̀ ń gbà wọn wípé ó ṣe mistake pé kò sí ní tó dùn tó tó oyin. Ṣúgà kò lè dùn tó oyin, iyọ̀ ò sì lè dùn tó oyin. Òun wá ń pe orin tiwa ṣúgà tíì ní ó dùn joyin lọ. Ìlú wa iyọ̀ ọbẹ̀ náà ni ó dùn joyin. Mo á rí wípé ńgbà mo wá ṣe research lórí ẹ̀, èmi wá ṣe research lórí ẹ̀ wípé báwo ni ṣúgà ṣe lè dùn ju Oyin lọ?
oyin lọ.
Àmọ́ n tó fi kún táwọn èèyàn gbọ́ yé, ṣúgà nìkan làwọn èèyàn gbọ́, wọ́n sì gbọ́ iyọ̀, àyíbẹ̀kọ́ wọn ò wá máa kí ni lóòótọ́ ṣúgà ó dùn tó yin, iyọ̀ náà ó dùn tó oyin, àmọ́ tí iyọ̀ bá ti débi ọbẹ̀ ó dùn ju oyin lọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tọ́lá ayé ẹ̀ láwà.
Ayé ẹ̀ kílẹ̀ pé Ayé ẹ̀ la gbé síhun.
Ayé ẹ̀ la gbé sí.
Bẹ́ẹ̀ bá jẹ ọbẹ̀, ìwọ ń jẹ ọbẹ̀ nísìnyí, òun fi ọbẹ̀ jẹ àmàlà, àbófin jẹ pando, àbófin jẹ sẹ̀mó, ọ̀ ń wá sí i, wọ́n á wọ ẹran lérí ọbẹ̀, ẹnìkan wá gbé oyin kalẹ̀, wọ́n á ńlá oyin kó ń tàn wá ní kọ́dà oyin tí ńlá yóò dùn ju ohun tó ń jẹun à ọ̀ya wèrè nù.
Ó sì lè máa ṣe bẹ̀ kọ́ dá yọ.
Ọ wá lè máa ṣe bẹ̀ kó doyin sí i.
Kò ní dùn.
Ọkọ̀ bẹ̀ jẹ́.
Abẹ́nìkan mu tíì, ń fi búrẹ́dì mu, ń gbádùn ẹ̀, wọ́n kan wá ní wọ́n tọ́ oyin lọ pé kọ́dọ̀ oyin tí ó dùn, ó lè dùn sí ṣúgà lọ, àmọ́ ńgbà ṣúgà bá ti débi tí wọn ò bí ìyá oyin dá toró oyin náà fúnra ara rẹ̀ kóun náà tó gbádùn ayé àfi kẹ́ ẹ̀dá òun náà sí tí.
Masha Allah.
Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ lọ ẹ ń gbọ́ ńgbà tí wọ́n wá kọ̀ǹkẹ́ nu orin wa ṣúgà tíì ni, èyí wọn pé ṣúgà tá a fi sínú tíì ni yóò dùn ju oyin lọ báwọn. Ìlú wa iyọ̀ ọbẹ̀ náà ni ó dùn ju bí ọyọ̀ bá ti débi ọbẹ̀ ó ti báwọn ó dùn ju oyin lọ. Ebi kì í pani kálá yin. Ọgbọ́n ìtumọ̀ ń tó sùpá ń wínú, ebi ò ní pààyàn kéèyàn láyin. Definitely ẹni tẹ́bi bá ń pa tó bá gbọ́ orin tiwa yóò gbádùn rẹ̀, tẹ́bi ò ní pa má ntí òjì ó lo oyin nù ni.
Masha Allah.
So Òṣùpá ọgbà rìsáàsì púpọ̀, àgbà rìsáàsì àbíkílẹ̀ máa ń pè iná lòṣùpá fìlọ́sọ́fà ni, ọlọ́mọdé ó bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ tiwa náà tí ń dùn máa yín létí, àìnú dùn mọ́ Ọlọ́run ò ní fi sí fún yín. Owó tẹ́ ẹ fi ń ra dátà, Ọlọ́run kò ní tá lọ́wọ́ yín.
Àmín.
Alibarikola èyí tẹ́yìn fi ń wò yí dáa. Obìnrin kan bẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin dátà tí wọ́n ń ra owó oúnjẹ wọ́n fi ń ra dátà. Ẹlòmíì yọ nínú owó tọkọ rẹ̀ ní ọ́fíìsì bẹ̀ yọ ra dátà mbẹ, kí ni wàá fi ń wò ìwòkuwò. Àìmáyé ìyàwó ilé obìnrin ilé tí ń wo blue film, eléri ibú obìnrin ilé ìyàwó ilé ní máa wo blue film, tọkọ ọba sí ilé yóò wá gbé sí alóhùn fẹ́ fi gbádùn ayé ara wọn, òun ní gbádùn kalẹ̀.
A padà bá wà sí dé.
À ń bọ̀ wá bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí àwọn obìnrin ọmọ à ń bọ̀ wá bẹ̀ níjọ́ tá a bá sọ yín o, ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi àfà yọ fẹ́ bu apá, à ń bọ̀ wá bẹ̀.
Kódà àwọn tá a fọkàn sí pẹ́lẹ́ ní.
Wọn kó àwọn náà tún ní àbí ẹ gbogbo ẹ ń bọ̀ wá gbọ́rọ̀.
Allahu Akbar.
Ìyàwó ilé tí ń ní búlú fún mi lérí fóònù. Ẹlòmíì a máa wo ìjà ìjà, ẹlòmíì máa wo ìjà àwọn sẹlẹbúrántì àbí kílẹ̀ máa ń pè wọ́n níbi tí wọ́n bá ti ń bára wọn jà nítorí wọn ná dátà rẹ̀ lélẹ́rí nu. Kọ́lẹ̀ ẹlòmíì àwọn òkè ní gbogbo oríṣiríṣi nǹkan tí ò da, àwọn kan sì dúró pé àwọn máa fi wo ọ̀rọ̀ Ọlọ́run.
Masha Allah.
Ẹ̀rí pé àwọn yìí ń ní commission lọ́dọ̀ Ọlọ́run báwọn. Obìnrin kan kọ́sìm ọ fẹ́ràn kó máa wo àwọn kíní ìwòkú òun púpọ̀.
Akramakumullah. Allah.
Bẹ́ẹ̀ ni máa ná gbogbo owó rẹ̀ sí.
Subhanallah.
Bí Ọlọ́run wá fẹ́ yọ sí, yọtọ̀ Ọlọ́run wọ́n yọ sí, ọkọ wa sẹ́ndì owó sí pé ó fi sanwó school fees ọmọ tí ń bẹ yunifásitì. Owó náà máa jẹ́ 955,000.
Allah.
Ó kù 45 tí ó fi 1 million. Ó kù 45 tí èèwọ̀ 1 million, àyè bẹ́ẹ̀ kọ́? Ọkọ wa sẹ́ndì ẹ̀ sí àkáǹtì rẹ̀ pé kó fi sanwó school ọmọ ní Monday. Ọkọ sẹ́ndì ẹ̀ Sátidé, owó ti wà àkáǹtì rẹ̀, tínú rẹ̀ ń dùn pé alhamdulilayi. Ó sì kí ọkọ rẹ̀ kọ́kọ́ òun ṣeun tó sanwó tó sẹ́ndì owó léèwé ọmọ. Ní ọba ara dátà lọ́ba lè tẹ 955 55,000.
Ó fẹ́ ra ₦950.
Wọ́n fẹ́ ra ₦950, ó wá lè ṣe 955,000. Òdo ló gbé sí i, wọ́n ń bọ̀ máa ṣàròyé lọ́wọ́ iná ní ń tẹ kí n dátà bí wọ́n ti ń rẹ̀ bó ṣe bí tọ̀hún ṣe bówó ṣe lọ́nu. Èmi dé ń gbà wọ́n gbé dátà rẹ̀ wá fún kọ́sìm.
Na'am.
Wọ́n ní dátà rẹ̀ ó tán ní 2033.
Lọ́dà.
Ọgbọ́kọ́ sí wọ́n ní dátà rẹ̀ máa ọba expire ní 2033. Lọ́ba bu ẹkún lọ́dákú ọ̀là ní sọ́sibítù. Èwo láàdé kò ètò sọfẹ́ nìkan pé n tó ṣe ń rèé gbódìjọ́ kẹta nínú òun ṣàgbákò.
Kí ló ṣe ọ́?
Dátà lòún ra.
Ok.
Ńgbà ogun kálukú wo wọn ní 2033 náà ni dátà rẹ̀ ọ̀tàn. Àwọn yẹn bá ń wí pé ah, oríire náà sì ni.
Náà ni.
O ò ní sùn mọ́nù kó o bá fẹ́ kọ́ yẹ pé àwọn kìnìún ọmọ kó ọ ò ní sùn mọ́ ọmọ àtàrọ̀ àtàlẹ́ ọ wà lórí láyìn tó ọmọ wò lọ ni. Owó tí ó fi san school fees ọmọ ó lè fi sí dátà rà látara pé kò wo nǹkan rí. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ti yín wo oríire, oríire ò ní kú lọ́dọ̀ yín.
Allahumma.
Alibarika ọlá àwọn ènìyàn yóò bá wa san yín lẹ́san olóore.
Àmín.
Tàwọn olólùfẹ́ nù.
Olólùfẹ́ nù.
Ká tó bọ́ síbi tí a sùn, ká tó lọ bẹ̀, ọ̀rọ̀ kílẹ̀ pé
N ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń Kwara.
Ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Kwara State, èyí tí a rí ń bẹ̀ òun ni pé contribution ti wa táwọn èèyàn ń pé àwọn nídìí contribution àbí?
Bẹ́ẹ̀ni.
Èyí tá a yẹ contribute sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní Kwara State, òun ni tá a fi contribute sí ni pé hadha zamanu sukuti wàmúlásàmàtul buyuti wàrídọ́ bilqalili minal quti wàmán qala al-haqqa yamutu. Hadha
Zamanu sukuti.
Àsìkò kádákẹ́ náà la wà yìí ló jẹ́ adákẹ́ ni ò jẹ́ awí kankan lórí ntí ń lọ ní Kwara. Wàmúlà dàmátúlẹ̀ bóyúùtì. Àsìkò kíkó wa ó gbélé ó lé ó gbélé iná la wà yìí ni ò jẹ́ aṣọ nǹkankan níbi ntí ń lọ ní Kwara. Wàrídọ̀ bílíkọ́lì lèmínà kó ìwọ̀nba tọ́lọ́hún bá fún ọ, ọ máa jẹ́ ọ máa mu nínú ilé rẹ, o sì máa bẹ lọ́hùn. Wà máa ń yẹ kú ló la kọ́ ẹ̀ mú. Ẹni bá lóun ọ sọ òdodo ọ̀rọ̀ àbí wọn sojú abẹ́ǹkò níbi tí ń lọ lónìí, ìyẹ̀mútù yóò sì kú.
Àwọn ò sì fẹ́ kú.
Táwọn fẹ́ kú.
Kò sí. Kò sí bàbá.
Kò sí.
Kò sí.
So èyí ò ní èsì lérí àwọn tí wọ́n béèrè yìí pé kí àwa náà ṣe kíni ká contribute sí ti ń lọ ní Kwara.
Ká sọ̀rọ̀.
Ẹni bá fi á sọ̀rọ̀ ni kó ṣáájú kó sọ̀rọ̀, àwọn ọmọ wa pé bẹ́ẹ̀ ni ọ̀gbọ́.
Ìsìnbọ̀rọ̀ Ọlọ́run ni. Sí ọ̀rọ̀ Ọlọ́run kan máa ń fìyàn lẹ́nu.
Kí lọ́kọ́ Ọlọ́run bí eléyìí? Ọ̀yà sọ ń tọ́ kan ọ̀rọ̀ Ọlọ́run la ẹ̀sẹ̀ fẹ́ sọ yìí. Èyí tó ní a máa dá sí yìí kì í sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ àyanjú náà ni wọ́n pè yín. Ọ̀gbọ́ kí mọ̀ pé àyanjú náà nù.
Ọ̀rọ̀ àyọjú náà. Àbùkọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ àwọn èèyàn ọmọ tán pè lọ́rọ̀ Ọlọ́run yàtọ̀ fún tí èso ọ̀rọ̀ Ọlọ́run. Èyí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run.
Ayakumullah.
Ẹ̀ẹ́ sáàpò kún nísìnyí àbápọ̀ fà.
Kílẹ̀ yìí
Ṣé ta bá lọ fà, ṣé yọ wá kún? Ṣé ta bá ló kún, ṣé yọ fà? Ó ti yé báwọn. Nítòkù náà ni pé Ọlọ́run ó ṣàánú gbogbo wa, Ọlọ́run sì ní fi wálẹ̀.
Ó sì bá káwọn tó lọ.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatullahi.
Naam, níbo la sùn afa?
Anabi Nuhu ni sà.
Anabi Nuhu ibẹ̀ la bá dé.
Bẹ́ẹ̀ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Suratu Hud.
بسم
Aya kilade?
40.
Aya 40. Naam, nta bá bọ̀ ni pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jíṣẹ́ lánàá, torí pé wọ́n ṣọ̀kan ló jẹ́ wọ́n ṣẹ́gun. Torí pé wọ́n pèpè fọ́lọ́run ò pèpè fáyé ló jẹ́ wọ́n ṣẹ́gun. Torí pé wọ́n lo ìmánì, ìyà jẹ wọ́n. Wàsúlísìlú Ọlọ́run la fara ní àwọn òjíṣẹ́ Ọlọ́run lérí iṣẹ́ Ọlọ́run.
Hatta
Àtàyẹkú lára sùúrù àná òjíṣẹ́ wa ń sọ wípé walladhina amanu ma'ahu, àtàwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n ń jẹ́ mùmínì òdodo, wọn wá ń fi ń pariwo wípé mata nasirullahi. Ìwà ànábì náà ń sọ fọlọ́hún, àwọn sàábì náà ń sọ fọlọ́hún wípé mata nasirullah. Ọlọ́run ìnira yìí pọ̀, níjọ́ lọ́wọ́ àtó márùn ṣe dé, níjọ́ láàtó jẹjà báyìí. Ẹ̀wọ̀n kan àwọn kèfèrí fìtínà wọn, wọ́n dààmú wọn, wàhálà wọn débi pé wọ́n padà kíbò sí pọ́lọ́hún. Níjọ́ lọ́wọ́ àtó ṣẹ́gun fún wa báyìí. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá dáhùn wípé àlà ìnànà.
Nasrullahi qarib.
Ọlọ́run ní àránṣẹ́ mi Ọlọ́run dé tán, bẹ́ẹ̀ ti wí wọn, ẹ máa wò mí, mi náà ń bọ̀ wá, ń bọ̀ wá bá yín jà. Báwọn ẹni Ọlọ́run ti rí nù, wọ́n ṣe wàhálà lédi dá wa, aró ni wọn, Ọlọ́run wa bá wọn ṣẹ́gun. Àmọ́ lónìí kó wá ò tiẹ̀ wulẹ̀ ṣe tọ́lọ́run máa kó wá ń ṣe tarẹ̀. Gbogbo ẹni tí ń ṣe wáàsí lónìí, ara ẹni ń ṣe wáàsí fún, kò ṣe fọlọ́run. Ìbẹ̀lẹ̀ ti máa rí tá a bá dóde wáàsí láwa àfà, ẹ wá lájẹjà kèfèrí. Bàbá dóde wáàsí tá a pàdé àwọn aráàlú kùntù, akpọ̀lọ́run ròyìn ẹ̀yin rẹ kùntù, ntú sọ dígí nǹkan sọ kùntù khayra ummati. Ọlọ́run lẹ́yìn aráàlú kùntù, ẹ̀yin lẹ́ dájú lẹ́yìn, torí pa gbowó lọ́wọ́ ara kùntù. Aráàlú àjíyà ẹ pé wàjíyà yóò máa yí sí Ọlọ́run tó yẹ kíní kan, wàjíyà bí nàbí yìí náà wà kíní kan, àtúnwò yìí náà. Aráàlú káàtìbí àtúmọ̀ àyà tiẹ̀ náà wá. Ara pàkátà lálẹ́ síbi pàkátà, Ọlọ́run ní àwálòmí ilé àkọ́kọ́ tó ń kọ́ gbé kalẹ̀, pàkátà lòún gbé sí, torí pa afẹ́ gbowó lọ́wọ́ ara pàkátà. Àbáwọn àmì bẹ́ẹ̀ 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 tó ṣe déédé tá a lè tí wọ́n lè lọ àyà síbẹ̀ torí pa gba owó. Ṣé n tọ́lọ̀ ń wínú kìrọ́mà káàtì bí ní àwọn ilé káàtì bínú. So gbogbo orú nǹkan yìí kò túmọ̀ pé Ọlọ́run là ń jíṣẹ́ ní fún, torí owó tá a fẹ́ gbà sápò ara wa ni. Èèyàn òsì méjèèjì òsì lè jọra wọn, ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ owó. Ọlọ́run ò kí ń jòkó síbi tí ìfẹ́ owó bá wà. Kọ́dà bó pé ìfẹ́ Ọlọ́run wá bẹ́ẹ̀, kò ní dán lóhùn. So owó ó ti wó dáwà má wà fà lọ́wọ́. Ọwájú Ọlọ́run náà pa wá ti wí pé sẹ́lẹ̀ ṣe tèmi mọ́ ayé, ayé lẹ́fẹ́ ṣe, lẹ́fẹ́ ṣe àbí ọ̀dà èmi náà dá yín dára yín. Gbogbo àbùkù tẹ́ ẹ bá kàn ń bẹ̀ má kó wá dọ̀ mi. Àbùkù táwa àfa bá kàn nísìnyí àgbọ̀dọ̀ kó wá dọ̀ Ọlọ́run. Bí ẹni tí èyí sàfà tó bá kan àfa alábùkù nísìnyí níjọ́ wọn àná, ebá àfa ń dá sàláàtì, níjọ́ wọn àfa ń dá ń ṣe wáàsí lọ́wọ́, wọn ní kèfèrí kan, àfa ń dá ń kan wáàsí kókókó, ń ṣe wáàsí kókókó pẹ́yìn kèfèrí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹkú ń bí òòṣà tẹ́ ń sìn, ẹkú ń bí ẹbọ tẹ́ ń sìn, ẹran tí ìjọ tẹ́ ń sùn tẹ́ ẹ̀ ní jí, ntí ò lẹ́nu tí ò lè sọ̀rọ̀ tẹ́ ń sìn. Àfa ń dá ń ṣe wáàsí, wọn ní kèfèrí kan wá dìde, ó sì lóògùn, ó gbóná bí ajere. Wọn aláfa ń dá ọ̀rọ̀ tó ń sọ òun ti pọ̀, ó tó ọba òun náà kọ́ dákẹ́nu ẹ, ó tó ọ gbọ́dọ̀ wí nǹkan kan mọ́. Àfa ń ṣe wáàsí lọ lẹ́ẹ̀kan náà, àfa ni áá, èmi ni ń sọ̀rọ̀ lọ́wọ́ tó ló tó ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run rán mi ń sẹ́ ọ̀wá dìde olótó, ó sì tó fún wọn náà báwọn náà.
La ilaha illallah.
Mọ̀lánà Sheikh Adamu lọ sọ nílé sàrò ni wọ́n ti sọ lọ́dún náà ní 1986 ní sí Adamu sọ. Sí Adamu ní òǹtọ̀ òun ó sì sun ayé ẹnu gbólóhùn ta ẹ̀ kó òun sọ pé ó tó ayé bẹ́ẹ̀ kọ́. Àfáàndá náà wá dá a padà pé ó sì tó fún wọn náà, kò sì sun ayé lálẹ́ ẹjọ́ wọn. Àfáàndá ó sì san kankan ju gbólóhùn ẹyọ kan òun náà lọ. Bàbá ti kó tó fún òun náà lọ́lọ́run ti lẹ́yìn ẹ̀yin màláíkà ẹ̀ lè yanjú ẹ bá ń pè wá. Ǹdá ti ló tó fún ó tó náà nù ni. Ó ti yé báwọn. Táwa ló ń tọ̀ òun nísìn, wọ́n bá náwó ọ̀gbá tí sáà fà nísìn, ó ti yé báwọn. Nǹkan kò sì ní ṣe ẹ kò nǹkan kò ní ṣe, torí wípé ó ti gbé ìfẹ́ Ọlọ́run kú òun ọkàn rẹ̀, ó ti fìfẹ́ owó síbẹ̀. Hubbu dunya rasu kulli khatiya. Ìfẹ́ owó, ìfẹ́ ayé, òun ni olórí gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ láyé. Ẹni ó bá ti gbé fi owó síwájú, ó ti dẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò sì ní kún ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà tá a sọ fáwọn èèyàn pé ẹ má yé ń kékeré, ayé ọ̀hún làwa náà rù, a fẹ́ ru ayé, a sì fẹ́ ru ọ̀rọ̀ tọlọ́hun. Báwọn méjèèjì sì lè jọra wọn. Ànábì Nuhu, ẹ wo bí tí ń bá bọ̀, ìgbà tó dé ata ìdá jáàmùrùnà, ìgbà tí àṣẹ àwọ̀ Ọlọ́run dé, wàfàrà tànúrù, táwọn èèyàn ti connect pẹ̀lú ibi táwọn ti ń bọ̀ wá.
Alayhi salatu Akramakumullah.
Ata ìdá jáàmùrùnà, àṣẹ Ọlọ́run dé ipa afẹ́ pa ìjọ Núhù rẹ̀, wàfàrà tànúrù, iná wa sẹ́yọ nídìí àrò.
Kulina.
Ń bọ̀, omi sẹ́yọ nídìí àrò gbó tómi jáde níbi àrò, gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run wípé tí omi bá ti jáde níbi àrò, tètè lè kó àwọn àjọ rẹ̀ mi, Ọlọ́run dé, mo fẹ́ pa ìlú rẹ́nu o, lè kó àwọn tó bá tẹ̀lé ọ. Gbogbo èèyàn tó tẹ̀lé Núhù ńjọ́ náà, 80 ni wọ́n náà làwọn fáǹsì rẹ̀, táwọn tó jẹ́ mú mi ní tán gbà fún, gbogbo òlú ọgbà fún, èèyàn 80 pé ló tẹ̀lé.
Kulina.
Ìgbà tó wá di pórí bẹ́ẹ̀, a wá sọ fún wípé ìhẹ̀mílì fiha min kullin zawjayni ithnayn, máa kó àwọn àjọ rẹ sínú ọkọ̀ náà ní méjì méjì lákọ àtàbò.
Wa ahlaka.
Kó àwọn ará alé rẹ, àwọn fámìlì rẹ tí wọ́n gbà fún ọ sínú ẹ̀. Ọ̀gá wá àhàlákà, Àwọn fámìlì rẹ tí wọ́n gbà fún ọ, wá kó wọn sínú ẹ̀.
Illa man sabaqa
Alẹ́ ìrìn kan àfàwọn tá a ti sọ pé yọ parẹ́ nù wọn nìkan ni ò ní tẹ̀lé ọ.
Wa man amana.
Àwọn tá a ní yọ parẹ́ nìkan, bọ́ ọ bá òun, àwọn ni wọn ò ní tẹ̀lé ọ. Bọ́ ọ bá pè wọ́n, wọn ò ní dáhùn. Àmọ́ wulẹ̀ wọ́n má wulẹ̀ pè wọ́n. Ẹni tó bá rí i pé kò tẹ̀lé ọ, má pè wọ́n.
Wa man amana.
Àwọn tó bá gbà fún ọ, pè wọ́n.
Wa ma
Amana máa hu illa qalil. Ọlọ́run láwọn tó gbà fún ànábì Nuhu wọn ò tó nǹkan nígbà tí ń pe gbogbo wọn. Àwọn tó tún rò pé wọ́n gbà tẹ́lẹ̀, gbogbo wọn kálukú wọn padà bá ń kálukú sá fún ni.
وقال اركبوا فيها.
Wàkọ́ lárìkàbù fíyà, ànábì Nuhu wa ń sọ fún wa pé ẹ wọnú ọkọ̀ yìí. Bisimilahi majiraha wa murisaha inna rabbi lagafur. Ẹ wọnú ọkọ̀ náà, bisimilahi majiraha. O lè pé bisimilahi majiraha wa murisaha, o sì lè pé bisimilahi mujiriha wa muriziha, látara àjìrá yóò jìrì ìjìrá an àrízá yorùzí ìrìzá an. O lè lò ó bẹ́ẹ̀. Ọkọ méjèèjì ló wà ní ìtumọ̀ tó sì dá. Bisimilahi mujiriya, orúkọ Ọlọ́run ní ó mú ọkọ̀ ojú omi náà rìn. Tọ́rọ́ ọkọ̀ ojú omi kan, ọkọ̀ ojú omi kan ò tí ì rìn láyé rí. Òun náà là wá lu ẹni ọkọ̀ ṣe sẹ̀fì ọkọ̀ ojú omi. Àwọn màláíkà ní sè ń kọ bí ó ti ṣe, àwọn ni wọ́n ń tìrì ẹ̀.
ومرسيها.
Ó kọ Ọlọ́run ní ó máa wọ́ ọ lọ, mùjìríhà, òun ní ó máa fà á lọ, wà mùrìzíhà, òun ní ó sì dá, òun ní bírèkì ẹ̀ ńgbà tí ó bá dúró, ibi tí ó bá ti stọ́ọ̀pù ibẹ̀ òun náà ní ó dá dúró. Bisimilahi majiraha, orúkọ Ọlọ́run ní ojú ọ̀nà tí ó rìn, wà mùrìsáhà, orúkọ Ọlọ́run ní èbúté, òun ní ó mú dúró tó bá dibi tó yẹ kó dúró. Inna rabbi làgàfó. Ọlọ́run ọba mi oní ọba aláforíjì ni, ọba tí kẹ́ni ni.
وهي تجري بهم في موج كالجبال.
Wàyí àtẹ̀jìrì ibihim, ọkọ̀ ojú omi náà tẹ̀jìrì ibihim, ìwọ̀n ń gbé wọn lọ fi máa jẹ́ kàlíjìbáàlì. Ẹ̀wọ̀n kan tí a máa yí pé mo sọ wípé ibi tí gbanú wù sọkọ̀ ojú omi dẹ́sàtì ni ìlú tí wọ́n wà, ayé bẹ̀ kọ́. Ọwọ́ aṣọ tọ́jú omi yẹpẹ yẹpẹ ni àwọn yẹn wọ́n wí pé bó lọkọ̀ ojú omi ó sì máa rìn níbi yẹpẹ. Ẹ Ọlọ́run wa ní kí omi kó máa sọ̀kalẹ̀ látòkè, kí ilẹ̀ ẹlẹ̀ wàfàrà tànù kómi ó máa jáde, omi ń jáde nílẹ̀ ẹlẹ̀, omi sì ń sọ̀ látòkè.
Masha Allah.
Méjì wá pàdé ara wọn lẹ́ẹ̀kan náà, ó ti wá di odò, ó ti di ocean, àbí ocean kẹ́ ń pè?
Naam.
Ó ti di ocean tó lágbára. Tí ẹ máa ń odò tí máa ń ṣe gbì tó máa yí báyìí bí òkè, àyè bẹ̀ kọ́?
Naam.
Ẹ̀hẹ́n. Bó ti wá rí nù ni ọkọ̀ náà wá ń gbé wọn lọ, wá yíyá tẹ̀jì rí wá ń gbé wọn lọ fíìmà òjè kàlẹ́jì báàlì. Wọ́n wá ń lọ nínú ìgbì omi, wọ́n ń dàbí òkè, wọ́n ń síra wọn báyìí, ọkọ̀ ojú omi ò sì dànù. Ọkọ̀ ojú omi Nuhu wá ń lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀.
ونادى نوح ابنه.
Ìgbà tí anabi Nuhu, ìyàwó rẹ̀ wọ́n ń pe orúkọ rẹ̀ ní Wáílà, kò gbà fún Nuhu. Obìnrin kóbìnrin lọ́dẹ̀dẹ̀ Nuhu, ìyàwó kíyàwó ni lọ́dẹ̀dẹ̀ Nuhu. Ìyàwó náà anabi Nuhu ó pè torí pé ó ti mọ̀ pé kì í ṣe fámìlì òun, kì í ṣe ní ọgbà fún un. Àmọ́ ọmọ Nuhu ti ń jẹ́ Kanaanu, anabi Nuhu ó wá ń pe Kanaanu níbi ó wà. Ìgbà tó wọnú ọkọ̀ tí ò rí ìwà ọkọ̀ yìí ti fẹ́ sí, ó ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gbéra ní tẹ̀jìrí bí máa ń kálí jìbáàlì, ó ṣẹ̀ṣẹ̀ gbéra, ó ṣẹ̀ṣẹ̀ sí ni. Ìwà ń wo ọmọ rẹ̀ ń bọ̀, ń wo ọmọ rẹ̀ lọ́kànkán báyìí. Wà náà dá Nuhu mi, anabi Nuhu wa ń pe Kànáánù ọmọ rẹ̀ fáwọn fi máa fìlí wàkánà fi máa sílẹ̀. Ọmọ rẹ̀ ń bẹ níbi ọ̀tà kété sí tí ń wo bàbá rẹ̀ báyìí, ń wo gbogbo àwọn tó kónú ọkọ̀ tí gbogbo wọn lọ, kọ́ á tẹ̀lé bàbá ẹ̀.
La ilaha illallah.
Nǹkan kan bẹ tí ọjà ń kọ́ yín lẹ́kọ̀ọ́ kan bẹ̀ wọ́n, kọ́ á tẹ̀lé bàbá rẹ̀. Anabi Nuhu wa ń pe ọmọ rẹ̀ wípé ya bunayya, ìwọ Kànáánù ọmọ mi, ìrìnkà màánà, máa bọ̀ tètè wá gun ọkọ̀ ojú omi. Ó dúró dì ọ́, ẹ̀ dá dúró. Ó ní wọ́n dá ọkọ̀ ojú omi dúró.
Wọ́n dà dúró, ó ní máa bọ̀, máa bọ̀.
Wàlá
Wàlá takuna
ma'al kafirin.
Má dúró pẹ̀lú àwọn kèfèrí eléyìí ibú wọn o, torí gbogbo wọn parẹ́ lónìí o. Má dúró pẹ̀lú wọn o, máa bọ̀ wá gun ọkọ̀ bàbá rẹ kó máa gbé ọ lọ kí wọn náà safe.
قال سآوي إلى جبل يعصمني من الماء.
Ọmọ wa ń sọ fún bàbá rẹ̀ wípé sàáwí ìlà jàbálí, òun ọlọ òkè, òun ọwá òkè tóun ẹ̀hún nǹkan sáàwí ìlà jàbálí ń já sí pé kò sí òkè.
جبل.
Ẹ wo ẹni àti ní wọn parẹ́. Gbogbo ibi táwọn wíyí kò sókè ń bẹ̀ o, kì í jẹ́ pé fojú rí òkè kan tí ó sá lọ di o ló fi lo jábàlí. Kò sọ pé sàáwí ìlàlẹ̀ jàbálì. Wọ́n fẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé dáadáa, kẹ́ ẹ gbọ́ kéwúyé dáadáa. Kò pé sàáwí ìlàlẹ̀ jàbálì àbá wípé bóyá orókè kan náà kankan wọ́n ní sàáwí ìlà jàbálì, ìwà òkè tí ń lọ lè gùn, kò sì sókè kankan gbogbo sọ̀ráǹdì. Àmọ́ làákàyè tí ó mú un parẹ́, ó gbé làákàyè rẹ̀ kú mi wípé kò sókè tóun lè sá sí.
La ilaha illallah.
Masha Allah.
Tó ń bá wa lọ òkè náà, yá símù ní mìnàlímà, òun ni ò ní jẹ́ kí omi ọdọ́dọ̀ tèmi.
قال لا عاصم اليوم.
Ànábì Nuhu wípé wọ́n máa mi láàbímàlìyà òun kò sí láà
عاصم اليوم.
Àlìyáòm òní láàásímà méjì ló tu àárín ní Muhammad Mufadal.
حياكم الله.
La ó tu ní fáìlì, ó sì tún mọ̀ fúwúlù bì. Ó tu ní fáìlì, ó sì tún mọ̀ fúwúlù bì. Láàbímàlìyàwó, ẹnìkan ò lè gáìdì ẹni, ẹnìkan ò lè gba nílẹ̀ lónìí. Inú àṣẹ Ọlọ́run ìyàtọ̀ fẹ́ dé yìí, àfẹ́ni Ọlọ́run bá ṣàánú fún rẹ̀ nìkan.
لا عاصم اليوم.
Ẹlẹ́ẹ̀kejì, láàmà àsúmàlìyàwó àsìmà wọn máa ṣiṣẹ́ alfa'il bimanzilatil mafu'ul.
Allah.
Ó ti yé, láàmà àsúmàlìyàwó, kò sẹ́ni tí ó lè rí ààbò lónìí inú àṣẹ Ọlọ́run ìyàtọ̀ fẹ́ ṣẹlẹ̀ yìí, àfẹ́ni Ọlọ́run bá ṣàánú. Ìwọ máa mi ọ̀ máa bọ̀.
من أمر الله إلا ما رحم الله.
Sẹ́ẹ̀rí ìwárù yìí ń bẹ láàrin Nuhu àti ọmọ ẹ̀, ọkọ̀ sì ń lọ díẹ̀díẹ̀. Nuhu sì ń pè wọ́n, ọmọ mi, kò sẹ́ni tí ó la ní àfọlọ́run lónìí. Wá gun ọkọ̀ ọ̀la, wá gun ọkọ̀ oríire, má wà pẹ̀lú àwọn tí ó parẹ́, torí òfò ń bọ̀ wá bá ìlú yìí, eribu ń bọ̀ wá bá ìlú yìí, ìbínú Ọlọ́run ti dé.
وحال بينهما الموج.
Wàhálà bainahuma lima ojú igbe omi, omi tí wá ń ga, omi tí ń ga, omi tí ń ga, igbe omi tó ga ni kò wá jẹ́ kí Nuhu rí ọmọ rẹ̀ mọ́, ọmọ rẹ̀ ní ó sì róhun náà mọ́, wọn ò fojú ríra mọ́. Ibi tí ọ̀rọ̀ wọn ti gé náà ló tún wọn ò ti rọ̀rọ̀ sọ mọ́. Wàkánà minal mughraqin. Ibi ọmọ Nuhu dúró sí nígbà tí omi bínú lọ fún omi bínú lọ fà.
La ilaha illallah.
Ó gbé ni, ó gbé tán ni, bó ṣe gbé gbogbo òlú náà ń tọpa ogun rẹ̀. Ọmọ anabi Nuhu náà parẹ́ pẹ̀lú wọn jọ náà.
Wàkílà.
Wàkílà ni wọ́n bá ń sọ nínú bá ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run wípé ìgbà tí wọ́n ti wá rìn dáadáa, tí wọ́n ti kúò nínú ìlú, wọ́n wá òkùnkùn ọlọ́lẹ̀ gúnlẹ̀.
Ya arúgbó.
Àwọn ń gbọ́ wípé yá àrídù, ìwọ́lẹ̀ ìbúlẹ̀ yìí máa ákí fa omi rẹ mú, omi tó jáde nínú lẹ́lẹ̀, gbogbo omi tó wà lẹ́lẹ̀ tó gbé ọkọ̀ ojú omi ni. Wọ́n wá ń gbọ́ ohùn wípé ìwọ́lẹ̀ ìbúlẹ̀ yìí máa hákì, ó yá fa omi yẹn mu, kó máa dráì ní sinna. Ilẹ̀ wa ń fa omi yẹn mu, bómi wọn ti tó tọ́ jẹ́ igi ńláńlá, ilẹ̀ sì ń fa mu, ń fa mu. Wáyà sàmà àkìlẹ̀ ayé, ìwọ sánmà, ìwọ dá omi dúró, omi ò gbọ́dọ̀ wá mọ́. Ẹ tilẹ̀kùn omi ń sánmà, wọ́n tilẹ̀kùn ẹ̀. Ìwọ lẹ̀ fa gbogbo èyí tí ń bẹ lélẹ̀ fàámu wàgídọ̀lmá. Omi bá gbẹ lẹ́ẹ̀kan náà nílẹ̀. Ìgbà tó mi ọgbẹ̀ òun dédé, ìgbà tí wọ́n dé èbúté tán dé èbúté ibi wọ́n ń lọ, tọ́lọ̀ ni wọ́n lè kó escape sí. Nígbà wọn kùdọ̀ kankan bẹ̀ tí wọ́n múra tó débẹ̀ lọ́lọ́ ní kílẹ̀ ọ̀fà kó fi rí náà rí etí bèbè lẹ̀. Wàstáwà alálejò di àbí kò sí ń bẹ̀ ní àfà.
Wàkùdí àlẹ́ àmúrú.
Wàkùdíyà làámúrù, àwọn Ọlọ́run pa àparí àṣẹ wa bẹ́ẹ̀.
Wàsáwàtà alálìjò.
Lọ́kọ̀ọ́jú omi náà lọ́ba lọ lè fèrè sọ òkè jùdí.
Wákìlà bò.
Bóòdà.
Ilé-kọ̀ omi bọ̀ọ̀lì mi.
Wọ́n bá ń gbọ́ wípé búùdà lil qawmi salimin, Ó dìgbò rere fún gbogbo ẹ̀yin alábòsí tọ́lọ́run rà nábì sí yín tẹ́lẹ̀ fẹ́ rí ìyà Ọlọ́run, ìyà Ọlọ́run tẹ́ fẹ́ nà lẹ́ti rí òun bí gbogbo òjò Núhù ti parẹ́ nù, àfàwọn tó gbà fún nìkan. Ìgbà tí wọ́n wá parí tí wọ́n wá yá.
ونادى نوح ربه.
Arábìnrin wọn yẹ ti sọ̀kalẹ̀ nínú ọkọ̀, ó ní gbogbo yẹn dúró, ẹbí sọ̀kalẹ̀ àfi ká gbọ́ kọ́lọ́hún ó ní aṣọ náà ká tó sọ.
نادى.
Ìgbà tí wọ́n wá dúró, anábìnú wọn ń bomi lójú. Náàdà rọ́bàhù, ìwọ́n ń pè Ọlọ́run ọba rẹ̀ wípé.
فقال ربي.
Rọ́bì wọlọ́run ìnàbùnì mi ní ahàlí. Èsè báwo ló ti ṣe báyẹn fún mi? Ìnàbùnì mi ní ahàlí. Èsè tó pọ̀ máa mi ìnàbùnì mi ní ahàlí. Èsè tó jẹ́ máa fojú sunkún ọmọ ìnàbùnì mi ní ahàlí. Ṣebí torí ọmọ kí n lè fẹ̀yìn lè fọmọ ní fi ń ṣe wàhálà ìnàbùnì mi ní ahàlí. Ṣé bá màmí ń bẹ nínú àwọn tó gbà fún mi, ìyàwó mi nìkan ni ọgbà, ọmọ mi gbà ń bọ̀ ibi tí wọ́n fẹ́ lùnú. Ìjọ tọ́lọ́run ní kí Núhù ó kó àwọn tó gbà fún wa àhàlákà, kó àwọn fámìlì rẹ̀ kó wọn sínú ọkọ̀ ojú omi. Ṣé àpé kò pèyàwó pé àwọn aráalé rẹ̀ tó bá tẹ̀lé ọ tí wọ́n gbà fún tọmọ pé fáǹsì rẹ̀ ni wọ́n inú aráalé rẹ̀, ṣé àpé kò pe ìyàwó? Èyí ṣe ti ń pe ọmọ ọgbọ́ kí ló dé tí ń pọ ọmọ? Ntọ́jí ó pọ ọmọ rẹ̀ ni wípé gbogbo wáàsí tí Núhù ń lọ, ọmọ rẹ̀ ń tẹ̀lé.
Allah.
Ọmọ Núhù ọ̀tako Núhù lójú rẹ̀ báyìí ní gbogbo wáàsí kéwúnù.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah, àgbọ́yọ̀ bá. Ọmọ Nuhu ò tako lójú.
Ṣé ma pé níta máa ń gbọ́ ni pé ọmọ Ọlọ́run máa sọ ọmọ abí ọmọ Núhù tó tako bàbá rẹ̀ tó ṣe gbá kò tako bàbá Núhù, ọmọ Núhù ò tako bàbá ẹ̀ lójú ẹ̀.
Na'am.
Kò gbé náà ojú bàbá rẹ̀ rí.
Allahu akbar.
Bàbá rẹ̀ ọmọ sọ̀rọ̀ kó ní ọgbẹ́nu sọ̀hún rí.
Allahu akbar.
Kò ìsóde tí bàbá rẹ̀ ń lọ tí lè ṣe dáwà tí ó pèpè tọ́ba rẹ̀ ní òní jòkó. Wọ́n jọ lọ ni, wọ́n jọ ń ṣe tọ́lọ́hún pẹ̀lú Núhù ni. Òun ló fà á tí Núhù fi wá sọ wípé ìnáwó ní mìíní àhàlẹ́. Ìwọ ló ní kí n kó àwọn tó jẹ́ fámìlì mi tí wọ́n gbà fún mi, ọmọ mi náà ń bẹ nínú àwọn tó gbà fún mi. Àjọ lọ́wọ́ àṣì ni, àjọ ń ṣe gbogbo ẹ̀ ní, kò síbi à ń lọ tán, kò gbé náà ojú mi rí. Fa inna wa'adaka al-haqu, àdéhùn rẹ̀ sì ni pé ọ̀là àwọn tó bá gbà fún mi nínú ara lé mi wá á ń ta arhamur rahim. Ebi wọ́n Ọlọ́run lọ́ba tí ṣàánú ẹni tí kẹ́ni, ó sì wá jẹ́ pé àdéhùn tí wọ́n Ọlọ́run bá mi ṣe, àdéhùn àwọn sì tún wá di wípé o tún wá pa ọmọ mi rẹ. Ẹnu gbólóhùn ẹyọ kan ní Núhù, Ọlọ́run challenge rẹ̀, Ọlọ́run bá wí.
Qala ya Nuh.
Ọlọ́run wá ń sọ fún Núhù wípé innahu, ọmọ rẹ tó pè lára lé rẹ̀ laysa min ahalika, kìí ṣe fámìlì rẹ̀ máa ń bọ̀, kìí sọmọ rẹ̀ máa, kìí ṣẹni rẹ̀ máa, kìí ṣe fáǹsì rẹ̀, kìí sọmọ rẹ̀, kìí ṣe ọmọ rẹ̀, kìí ṣe fáǹsì ẹ̀.
Innahu. Laysa Laysa min
Innahu amalun ghayru salih. Amalun ghayru salih lórí wọn. Wọ́n bá ń pè iṣẹ́ ẹbí, iṣẹ́ ẹbí tí ń bẹ lára yẹn, tó fi ń pè yẹn léèyàn bí òun gan ni iṣẹ́ ẹbí ọ̀hún tí ń bẹ lára yẹn.
La ilaha.
Torí pé nǹkan ń bẹ pẹ̀lú rẹ ni yuzi iruli ìmánà wáyù bùtínù lè kúfúrà.
Masha Allah.
Ń fi ìmánì hàn lójú rẹ, àmọ́ tó o bá kú ń bẹ̀ tó o sí ń bẹ̀, òun ní lè mú páàsì rẹ fáwọn kèfèrí.
Allahu akbar.
Òun ní lè mú páàsì rẹ fáwọn ọ̀tá. Tó bá kú ń bẹ̀ yóò ní ẹ̀ má dá bàbá mi lóhùn. Bíbẹ́ ẹni mi bẹ̀ lánàá tèmi náà jòkó tì ẹ̀rí tí ń yín mú. Ẹ má dá bàbá mi lóhùn, ìrọ̀ bá mi ń pa. Àmọ́ bàbá rẹ̀ ọ̀mọ̀ núhù ọ̀mọ̀.
Allahu akbar.
Ń ba Tinubu jẹ́ lẹ́yìn, ń sì ń ṣe bí ìgbà tóun ń tẹ̀lé bàbá òun lójú rẹ̀. Ìyàwó tako ọkọ lójú rẹ̀ ni ò jẹ́ kí ọkọ ó pè é. Àmọ́ ọmọ ọ̀tako bàbá lójú rẹ̀ ni bàbá fi rò pé álùmú ni ló fi pè é. Ọlọ́run lọ́ba Núhù dìsónù ẹ̀, ó dìsónù ọmọ ẹ̀ gbé ìnáwó lé ìsàmì. Eléyìí láàfin mà wípé gbogbo àfáà yòówù láyé tó bá jẹ́ àfáà, tọ́mọ rẹ̀ bá kúò lójú ọ̀nà dáwà tọ́lọ́hun, tó bá lọ bọ́ sí ojú ọ̀nà kúfúrù, ojú ọ̀nà kèfèrí, àbá lọ di ìdàkudà tí ò ṣiṣẹ́ fọ́lọ́hun mọ́, tó bá dà kíá máa wọn ò ní sí ọmọ àwọn sínú ọmọ ẹni Ọlọ́hun ni Ọlọ́hun ti bá dìzónù ẹ̀. Ibi tẹ́ ti màdé
Masha Allah.
Ọmọ ìmáàmù, ọmọ àfáàn wáàsí, ọmọ ẹni Ọlọ́run, ó wá lè di kèfèrí, ó wá lóun ń ṣe Ọ̀ṣun, ní wọ́n á fi lẹ̀kẹ̀ sọ́wọ́, àbọ̀lọ́hún ń bọ òòṣà, àbọ̀lọ́hún ń bọ kínní kan, ń bọ malẹ̀, ó wá dìdàkudà. Kẹ́ni wọ́n mọ̀ wípé káàfáà náà mọ̀ wípé ó ti kú ọlọ́mọ àwọn ọ̀run ni bọ́bá dàlù kíámà kò ní sínú ọmọ ẹ̀. Ọlọ́run ọba yọ, Ọlọ́run ní máa bá wọn yọ kú mbẹ́ lóbi ní wọn wù iná wúlé sàmì ní àlíkà iná wú àmàlùngẹrù sọ́ọ̀rì iṣẹ́ ẹbú lòun òun èyí sẹ́ni rẹ yọ kó nu ọmọ rẹ. Òun ní Kànáánù fi kó nu ọmọ ànábì Nuhu. Tá a bá fẹ́ sọ̀tàn, ká lè sọ̀tàn la máa fi wí pé Kànáánù ọmọ Nuhu, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run Kànáánù èso ọmọ Nuhu mà.
Masha Allah.
Now.
Fala tasalni ma laysa laka bihi ilmun.
Ọlọ́run ló gbọ́dọ̀ béèrè ńtọ́ màmá.
Inni a'idhuka an takuna.
Ọ̀gá máa láyé sàlákà ilimu èmi tá ti mà wípé núwú ọmọ tẹ́lẹ̀ nu, má béèrè lọ́wọ́ mi ntọ́ ọba ti mà máa dákẹ́. Tí n bá ti ṣe nǹkan, má challenge mi, torí ìní ṣe nǹkan tí ọ̀rọ̀ ń gì. Nuhu padà.
A'idhuka an takuna minal jahilin.
Ọlọ́run ni mo ṣe wáàsí fún ọdún, mo kìlọ̀ fún ọ kọ́ mọ́ àdá láì màkan.
قال رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم.
Ànábì Nuhu ní Ọlọ́run, mo tọrọ àforíjì lọ́dọ̀ rẹ láti o sì wá sọ lọ́dọ̀ rẹ nípa kí n máa béèrè ntí mà fẹ́rí èyí ń jì mí dákun.
وإلا تغفر لي
Tọ́ ọ bá foríjì mi lérí ọ̀rọ̀ tí mo béèrè náà, tó sì kẹ́ mi lérí ntí mo béèrè.
وترحمني أكن
Minal ha òun ọbẹ̀ nínú ẹni tí ó padà ṣòfò ni. Ọlọ́run mọ́sá yáfi òun, Ọlọ́run lóhun ti yáfi rẹ̀, èyí òun tán náà nù ni.
Qila ya Nuh.
Ńgbà inú ọkọ̀ ojú omi wọ́n ti sọ yín o, ó ti yé báwọn. Ńgbà wọn sọ yín tán tó wọn àtọ́lọ́run yẹn ju àárín wọn tán tí wọ́n gbọ́ra wọn yé pẹ̀lú Ọlọ́run, wọn fún wọn Ọlọ́run tó wọ́n tó fà wọ́n understand ara wọn, wọ́n gbọ́ra wọn yé. Ńgbà Ọlọ́run Nuhu sọ ti yé ọ olóyè òun tọ̀ ọ wá di wípé yá Nuhu.
Qila ya Nuh.
Ìwọ Nuhu, ìhìbìtì bí sàlámì minna. Wọ́n ká ìhìbìtì bí sàlámì minna. Sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀ inú ọkọ̀ ojú omi bí sàlámì minna, pẹ̀lú àlàáfíà. Ẹ máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, bí sàlámì minna, ẹ máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa gbèsè lẹ́yìn kọ̀ọ̀kan. Yà marhaba, ọ yẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀. Wà barakatin alayka, alibarika Ọlọ́run njọ́ òun la Nabi Nuhu lọ gba sàtífíkẹ́tì alibarika. Òun ni abuli baraka. Anabi Nuhu ni baba alibarika.
Salatu wassalam.
Òun ni baba alibarika.
Barakatin.
Kótó ka àwọn Musa, kótó ka àwọn Isa, kótó ka ne Muhammad.
Sallallahu alaihi wasallam.
Anabi Nuhu baba alibarika. Wà barakatin Alibarika tí Nuhu wà gbà kìí ṣe wà baraka wà barakatun alayka, kò wí bẹ́ẹ̀, wà barakatin.
alayka. Alayka.
Kò ní wà barakatin alayka, wà barakatin jama yìí lólu gbogbo náà alibarika tí ń bẹ láyé kó máa jẹ́ tiwọ́n Nuhu nìkan.
Wàhálà.
Ó máa mẹ́ máa àwọn tó tẹ̀lé ọ náà, alibarika kó máa jẹ́ tiwọn.
Wà umam
Àwọn àjọ kan ń bọ̀ wá, ń bọ̀, àwọn àjọ kan wá ń bọ̀ lẹ́yìn rẹ̀.
Sanumati'uhum.
Ọba tó ti máa ń tí ó ṣẹlẹ̀ kalẹ̀, àwọn àjọ kan, àwọn àjọ tó tẹ̀, àwọn tẹ́ ẹjọ́ sọ kalẹ̀ yìí, kálíbárìkà ọmọ jẹ́ tiwọn. Àmọ́ àwọn kan ń bọ̀ lẹ́yìn àwọn yìí táwọn yìí bá kú tán o, sálò má tí wọn kọ̀ líla ń fún àwọn ní ìgbádùn díẹ̀, àwọn náà gbádùn ayé díẹ̀. Súnmọ́ àdìtọ́rọ̀ hàn ìlà yàmá sùn hàn.
Minna adhabun alim.
Ìyá mi Ọlọ́run padà wá mú wọn, àwọn náà ń bọ̀ wá lẹ́yìn ìgbà táwọn tí mo tọrọ àlùbáríkà fún yìí bá tán.
تلك من أنباء الغيب.
Eléyìí, ìwọ ànábì, tílíkà ọ̀rọ̀ Nuhu tí mo sọ àtàwọn àjọ ẹ̀, mìnà à ń bá ilẹ̀ ghaibi, inú àwọn síkírìtì èyí tó pamọ́ tó dé bá tó sì mà nípa rẹ̀ ni mo sọ fún ọ.
نوحيها إليك.
Àfiránṣẹ́ sí wa ànábì kò lè bá a mọ̀ bí àwọn ànábì tó ṣáájú ṣe ṣiṣẹ́ ni.
ما كنت تعلمها أنت ولا قومك.
Máa kún tata alámúà, ìwọ ànábì ọmọ tẹ́lẹ̀, anta, ìwọ ànábì òkúkú mà, wàlá kàwọ́mọ́kà, àwọn àjọ rẹ náà máa ń tó ti ṣẹlẹ̀ ṣáájú. Èmi Ọlọ́run ọkọ̀ tán náà kalẹ̀ fún ọ ni.
فاصبر.
Wá ṣe sùúrù. Kí ló fà tọ́lọ́run fi sọ àwọn nǹkan yìí kalẹ̀? Torí wípé ànábì Nuhu, ìyà jẹ àwọn ànábì Ọlọ́run, ìyà jẹ wọ́n. Ìgbà tó wáyé àtà ànábì Muhammad, ìyà wa bẹ̀rẹ̀ sí ní já ànábì, ìnira mú ànábì.
Wàhálà ń bá nàbì, fìtínà bá nàbì. Ànábì wa fẹ́ lákì sùúrù díẹ̀. Ọkàn ànábì mi pé ẹ Ọlọ́run, ṣé bó ti máa ṣe fẹ́ ni ọba aránṣẹ́ ni? Ọlọ́run ní má wulẹ̀ mi yé ń gbé ìtàn àwọn tó ṣáájú rẹ wá kó worú àgbákò tó bá wọn àti tí wọ́n fi rí sọ. Ìwọ ànábì, o ti wá rí ti inú fàṣibírí.
Fasibir.
Ìnira tó bá mú ọ, ṣe sùúrù, fàṣibírí.
Fasibir.
Ara tí bá ní ọ mú mára, fàṣibírí. Ìyàtọ̀ bá jẹ mú mára, fàṣibírí. Bí wọ́n bá ta ọ lọ́fà, farama, fàṣibírí. Bí wọ́n bá yọ ọ léyìn, farama, fàṣibírí. Bí wọ́n bá wá kàn ọ́ lábùkù, gbogbo ntọ́ bá rí nínú ìrìnàlọ́dọ̀ àwọn kèfèrí, ṣe sùúrù.
Innal
Kìbàtà lil muttaqi innal aqiba, the end, the end.
Actor ló ní.
Actor ló ní lil muttaqin, innal aqibata lil muttaqin. Actor ló ní the end. Ta ni actor? Òun lẹni ó bá bẹ̀rù Ọlọ́run. Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run ni actor, òun ni ó sì ní the end. Ọ̀tá ò finish ni àwọn kèfèrí finish. Ànábì kú àbí òkú nísìn? Gbogbo àwọn tó bá ná Muhammad àṣẹ ẹgbẹ́ kọ́ ọmọ ni ó ń ṣe Ọlọ́run nìkan náà lọ́sẹ̀kùdù ni. Èyí ń sápítà kan nìyẹn. Ẹ jẹ́ abọ́sẹ́lẹ̀ kejì ká máa lọ.
Wa ila Adin akhahum Hudan.
Ọlọ́run ní ìlàhádìn, ẹ tún jẹ́ asáré lọ lẹ́hẹ̀ lẹ́yìn anabi Nuhu lọ́ka anabi Hudu. Báwo ló ṣe rí bẹ́ẹ̀ kọ́ sí? Bó ti rí bẹ́ẹ̀ ni pé ńgbà tí Nuhu kú tán, sẹ́mi kọ́ lọ́n sàdéhùn wípé wàá mọ̀ Musa nùmọ́ tí òun kọ̀ líla. Táwọn àjọ Nuhu yìí bá kú tán, àwọn náà fún àwọn ọmọ kankanlẹ̀, ìjọ kan ó tún dé, á fa àwọn nígbàdùn ayé díẹ̀ fúngbà díẹ̀, àwọn náà padà tún jẹ àgbákò ìyà ayé bẹ́ẹ̀ kọ́. Èmi dé ńgbà tí anabi Nuhu lọ tán, gbogbo àwọn 80 tí wọ́n gbà fún un, àwọn náà wá ń lo ìlú wọn, tẹ̀lú wọn lò. Bí wọ́n ti ń lò lú, wọ́n ń bímọ, wọ́n ń rẹ̀, wọ́n ń bímọ, wọ́n ń bímọ. Àwọn ọmọ Nuhu mẹ́ta táwọn náà ń bẹ ńgbà kàní àánú parẹ́, ọkọ àwọn ọmọ Nuhu mẹ́ta, ọ̀kan a máa jẹ́ Hafisu, ọ̀kan a máa jẹ́ Sam, ọ̀kan a máa jẹ́ Ham, ọ̀kan a máa jẹ́ Yafisu. Ọ̀kan jẹ́ Sáàmù, ọ̀kan jẹ́ Ham, ọ̀kan máa jẹ́ Sáàmù yẹn, àrọ́mọdọ́mọ ti Sáàmù, àwọn ni wọ́n ta Asia, gbogbo Asia country pátá, àrọ́mọdọ́mọ Sáàmù ni.
Yafisu.
Ham, àrọ́mọdọ́mọ tiẹ̀, àwọn ni wọ́n wá sílẹ̀ Áfíríkà yà yìí, ilẹ̀ ẹlẹ́yà dúdú yà yìí. Àwọn Yáfísù, àrọ́mọdọ́mọ tiwọn, àwọn ni wọ́n ní Europe. Àrọ́mọdọ́mọ Anábì Nuhu ni wọn. Ẹ wá wo Asia, ẹ wo Asia, ẹ wo Áfíríkà, ẹ wo Europe. Ọgbọ́?
Àgbọ́yé.
Ẹ rí i pé gbogbo olùta wíyà, àwọn alágbára mẹ́mẹ́, àwọn àyíhun ni wọ́n tẹ, àwọn ni wọ́n fọ́n káàkiri ayé bẹ́ẹ̀. Nígbà wọn wá lọ tán, tó di pé àwọn lọ tán, àtàwọn tó gbà fún ànábì Nuhu, torí àwọn mẹ́ẹ̀ta yìí náà, inú àwọn ọmọ tó tẹ̀lé Nuhu wọnú ọkọ̀ ni wọ́n, iná ni wọ́n wà. Ó ti yé.
Àgbọ́yé.
Àwọn wá lọ ayé, àwọn náà bímọ. Nígbà àwọn bímọ tí gbogbo àwọn yìí, àwọn generation yẹn kú ńlẹ̀ tán, tó kú generation táwọn náà bí, tí a máa pé Ìsìlámù ìmọ̀ ni wọ́n ń lò bọ̀ wá. Ayé bẹ̀ kọ́ ni. Nígbà táwọn kú ńlẹ̀ tán, tó kú generation tó kú lérí ti Sáàmù àti Hamu àti Yáfísù yìí, títóbi táwọn náà tóbi láyé, tí wọ́n ń jọ́ máa nábì Nuhu, àwọn ànábì Ọlọ́run, táwọn náà sì tóbi láyé. Ńgbà táwọn náà kú tán, àwọn tí wọ́n tún gbà fún wọn tán já wọn ọmọ wọn làwọn náà bá tún sọ wọn dọlọ́run.
Allahu Akbar.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti pa ẹbọ kan rẹ lọ́hùn, ẹ wọ́n ti ń fún Ọlọ́run wà láṣẹ.
Allahu Akbar.
Ọgbọ́?
Àgbọ́yé.
Lẹ́yìn ìgbà tí ẹbọ ti parẹ́ tán, tó ka àwọn ehètì tí wọ́n jẹ́ yímọ́nì lẹ́yìn kókò sẹ́bọ mọ́, àwọn náà tún wá kú tán, àwọn ọmọ táwọn náà tún wá filẹ̀, táwọn náà tún filẹ̀, àwọn náà bá tún wí pé àwọn legend, àwọn legend, àwọn ò gbọ́dọ̀ gbàgbé wọn ni wọ́n bá, àwọn náà bá tún gbẹ́ ère wọn ni wọ́n bá tún bọ ní kèfèrí bá tún fọ́nká, ní ẹ̀sìn tọ́lọ́run bá tún kù ńlẹ̀. Lédi kó tún kù ńlẹ̀ wọn, Ọlọ́run tún ní máa wò ó lẹ́yìn bọ́bá yẹ pé kọ̀ bá kú ńlẹ̀ bẹ́ẹ̀, à nínú jíṣẹ́ wa mọ́. Nígbà wọ́n ti di pé ẹ̀sìn wọn ò tún mọ̀ wá mọ́, wọ́n yìí tún sin nǹkan míì lẹ́yìn wa. Ìwọ Húdù, ìwọ náà láyé lè tún ṣe ntọ́fà àti Húdù fi wá wa nù. Torí bàbá gbogbo ẹ̀ lágbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé bó là á ṣe ń rán àwọn òjíṣẹ́ wa tẹ́tìrà, á ṣe ń rán wọn tẹ̀léra wọn. Tí generation bá ti lọ tán, táwọn yẹn bá ti kú tán, tí generation bá ti dé, ó ti bá wọn, wọn á láwọn nífẹ̀ẹ́ àwọn tó lọ wọn, wọn á dẹ̀ gbẹ́ ère wọn. Òun lọ́fà ti Ògún, lọ́fà ti Ọbàtálá, lọ́fà tọ́ya ọlá pé kò sójíṣẹ́ kan mọ́ tí ó wáyé mọ́ nínú àwọn ànábì Ọlọ́run. Ọgbọ́?
Àgbọ́yé.
Òun lọ́fà èèyàn ní gbogbo wọn náà, èèyàn lógún, èèyàn lọ́ya, èèyàn ní Ṣàngó, èèyàn lọ́bàtálá, èèyàn lọ́ṣun, gbogbo wọn èèyàn ni wọn. Gbogbo wọn yìí wá rèé, àwọn náà lo ayé.
Alágbára ni wọ́n bá sọ wọ́n di, wọ́n bá ṣe wọ́n sí museum àbí kílẹ̀ máa pè wọ́n.
Yes.
Wọnú wọ húdù ọ̀yà wọ́n náà lọ.
Wa Adin.
Ìjọ Àdà. Àwọn àjọ àdà náà.
Akhahum Huda.
Ọ̀nì ara sí wọn pé ọ̀lọ́lẹ̀ sọ fún wọn kó jíṣẹ́ fún wọn ní húdù.
Qala ya qawmi.
Anábì húdù wọn sọ pé ẹ̀yin ìjọ mi, ẹ máa sin lọ́hùn.
I'budullaha. Ma lakum
Ń bọ̀, farabalẹ̀, farabalẹ̀, kọ́ sẹ́mu. Ah. Jẹ́ ajá kéwù.
Ayakumullah.
Ohun tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi inú halkọ njọ Tuesday ni pé àwọn ànábì Ọlọ́run ẹnu wọn ṣọ̀kan, àyè bẹ́ẹ̀ kọ́? Kí ni Nuhu kọ́kọ́ wí? Ibùdúláhà.
Ibudullaha.
Kí ni Húdù náà tún wí? Ibùdúláhà. Ìṣọ̀kan nù ni, ẹnu kónu, ẹnu tí wọ́n kò. Báwa kan bá la aládìsí kan pé kíní yìí da, àwọn kan ní ah mọ aládìsí kan àná Muhammad sàṣàlà ànábì dẹ́ kọ̀. Àwọn tá a fẹ́ jíṣẹ́ fún àwọn ní ẹ̀wọ́ ẹ̀jẹ̀ máa ṣe tí wájà dé ara wọn ti pọ̀jù, wọ́n fẹ́ dérí iwájú eléyìí lọ́dà, eléyìí lọ́dà, ẹ lọ́jà máa ṣe ń tá a bá rí lọ. Ntọ́fà táwọn èèyàn fi ń ṣe tó wù wọ́n nù. A kò sí àwọn ànábì Ọlọ́run náà fẹnu kò yìí.
Qala ya qawmi.
Òun náà lẹ́yìn ìjọ mi.
Ibudullaha.
Ọlọ́run ni ẹ má sìn, ẹ má sìn sáàmù má, ẹ má sìn háàmù má, ẹ má sìn yáfísù má, ẹ má sìn àwọn òòṣà má.
Ma lakum min ilahin ghayruhu.
Kọ̀sọ́ba kan lẹ́yìn Ọlọ́run ọba nìkan.
In antum muftarun.
Illa Ẹ kàn ń hun gbogbo ẹjọ́ ẹ ń dáadáa parọ́ ni gbogbo ń tẹ́ gbé kalẹ̀ yóò já mọ́ nǹkan kan, òòṣà tẹ̀ ń sìn yóò jẹ́ nǹkan kan.
Ya qawm.
Ẹ̀yin ìjọ mi.
La as'alukum alayhi ajra.
La adhalukum alayhi ajra. Anabi Nuhu òun ni la adhalukum alayhi malan. Nuhu lóhun òwòwò ìtọrọ owó lọ́wọ́ yín. Èyí Hudu náà tún ní la adhalukum alayhi ajra. Ẹ tún wo ìṣọ̀kan kọ́sìm, ẹ tún wo ẹnu kíkò. Anabi Nuhu lóhun òfowó, Hudu náà ní òun òfowó, wọn ò sì bára wọn láyé. Ẹ wo fatira tó jìnnà síra wọn, ohun wọn sì ṣọ̀kan. Àwa tá a bára wa lóhun ọ̀ṣọ̀kan yìí, àwọn ànábì tí ò bára wọn tí wọ́n jìnnà síra wọn, óhó tí wọ́n ò mara wọn rí, àwọn náà ṣọ̀kan yìí.
Tán bá pe àfáà kan lọ́dún yìí tóun ní wàásù òun le tóun ò fẹ́ wó.
Bí tọ̀hún bá lọ́la tọ̀hún ni ẹ àfa tọ̀hún tó wá ńlá sí à òun lọ́mọ ẹkún tí ń pa tí ń sunkún ẹni lèmi ò rìn.
La as'alukum
Òun náà lóhùn òwòwò.
In ajriya illa ala alladhi fatarani.
Ọba tó dá mi ní ọ̀sánwó ọ̀yà mi.
Afala ta'qilun.
Òun wá òun tún gbé tiẹ̀ gbóná díẹ̀ torí wúdù tún burú díẹ̀. Òun ni afala ta'qiluna abẹ́rẹ́ ń ta yín, eré yín gbóná ni. A sì ń sọ fún yín pé ẹ má sin òòṣà mọ́, ẹ sì ń yarí pé ẹ ní sùn, ẹ má sin òòṣà náà ni, ẹ ní àǹkàlí ni. Òun gbé tiẹ̀ gbóná díẹ̀.
Wa ya qawmi.
Ó tún wá ní ẹ̀yin ìjọ mi.
Istaghfiru rabbakum.
Istaghfiru rabbakum, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Thumma tubu ilayhi.
Ẹ wá túbà lọ sọ́dọ̀ Ọlọ́run.
Yursili samaa alaykum midrara.
Yóò rán yursili samaa alaykum midrara. Yóò sọ òjò tó dáa kalẹ̀ fún yín tẹ́ gbádùn, gbogbo nǹkan oko yín ní ó jáde tí gbogbo yóò máa dáa. Ẹ ṣe tọ́lọ́hún ń kàmpé fọlọ́hún. Tẹ́ bá ń bọ̀ farabalẹ̀, tẹ́ ẹ bá lè tẹ̀lé Ọlọ́hun ẹ máa feel comfortable. Tẹ́ ẹ bá lè tẹ̀lé Ọlọ́hun ẹ máa jẹ, ẹ máa mu, nǹkan oko yín ó máa jáde dáa, àwọn ẹ̀fọ́ ó máa tutù, iṣu ó máa ta, gbogbo àgbàdo yín ó máa dáa. Ẹ ṣe tọ́lọ́hún ń kàmpé fọlọ́hún.
Wa yazidukum quwwatan ila quwwatikum.
Wàyẹ̀sídìkún quwwatan ila quwwatikum. Agbára tẹ ní, agbára tí ń bẹ lọ́wọ́ yín tẹ́ ń lò lọ́wọ́ yìí yóò tún fa agbára mi kún fún yín tẹ́ ń lágbára tẹ́ strong dáadáa.
Wala tatawallaw mujrimin.
Ẹ má ṣàìmoore, ẹ má di ẹlẹ́ṣẹ̀, ẹ má ṣe kèfèrí sọ́lọ́run, ẹ dúró dáadáa pẹ̀lú Ọlọ́run. Mo sọ fún yín o, mo sọ fún yín o, ọ̀sọ̀ bẹ́ẹ̀ ìmúra yóò máa lọ, yóò wọn pariwo àṣì.
Qalu ya
Wọ́n bá ní ẹ bá kẹ́ kọ́lu ya ẹnìkan máa ń de ya Udu ṣé ìwẹ̀ wá.
Ma ji'tana
Ń bọ̀. Ẹ ń bọ̀ wá Udu ó ní náà ó ti pariwo àṣì, Ọlọ́run parí mẹ́rin lọ, wá gba sẹ́ńjì rẹ. Ẹ wo àwọn kèfèrí tó ya wèrè, wá gba sẹ́ńjì rẹ. Gbogbo ń tọ́ ń sọ látàárọ̀ yìí máa jí ìtànà bèbá yìí nà tí. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò yé wa, àgbọn tó ń wúye akásárì pọ̀ ń sọ̀rọ̀ dé ọ̀n lanu ọ̀n sọ̀rọ̀ ni gbogbo tó ń sọ yóò tiẹ̀ yé wa rárá. Òun pé wọ́n dáko, wọ́n dáko, iṣu kẹta kíni kíni tó ń wí gan kò yé wa. Kọ́ ẹbí ànábì Ọlọ́run sọ àdúró ọ̀rọ̀ yìí, wọ́n sì ní òye àwọn understand yẹ.
Nahnu bitariki alihatina an qawlika.
A nítorí ọ̀rọ̀ tó sọ tó ń lọ létò òròpó ti sọ̀rọ̀ gidi Láwa torí ẹ̀ láfi òòṣà àwọn ọlọ́run àwọn táwọn ń sìn, àwọn fòòṣà wọn lẹ̀, àwọn ò lè torí rẹ̀ fílẹ̀.
وما نحن لك بمؤمنين.
Wà máa ná àánú lákàbí mùmíní. Àgbà fún ọ, ànígbà gbogbo àbíkílẹ̀ ẹ̀yà aráàlú kílẹ̀ rí, aráàlú náà ní àgbà. Ogun wọn ṣe bẹ́ẹ̀ fa nàbì Nuhu, wọ́n fa nàbì Nuhu, wọ́n fa nàbì Hudu, wọ́n ìsàwẹ́wà, wọ́n ìṣẹ̀sìn.
إن نقول إلا اعتراك بعض آلهتنا بسوء.
Lọ́kàn wá làwọn kan bá tún dé pé ẹ ẹ ẹ má ti lọ, èmi náà mo ní suggestion kan.
إن نقول
Ọwa òun náà wá dé, Nuhu sì dúró wò wọ́n báyìí. Ó ní wa Hudu jáde, Hudu dúró wò wọ́n báyìí. Ó ní wa Hudu, ó ní nà ìwà Hudu, ó ní nà iná kúlù èyí tá a rí ni pé ilà àtàrà kábà àdó àlẹ́ hàtìnà àbẹ̀sùn ẹ̀. Sẹ́rí ó sàwà tí wọ́n ń pè ní èyí tá a ń pè ní olójú gíngín, àbí kí wọ́n máa ń pè olójú jigini, àbí bẹ́ẹ̀ kọ́? Òòṣà àwọn tí wọ́n ń pè ní ajígbẹ́nákú, òòṣà àwọn burú púpọ̀ fa kọ́ bá jẹ́ pé òòṣà àwọn lọ́lọ́ lè fi nǹkan kanú wúdù lọ́pọlọ tí fi ń sọ kátàkátà tí ń sọ yìí. Ilá àtàrà kàbá àdùn alẹ́ hàtì náà bìzú yìí, ọ̀kan nínú àwọn òòṣà wa tó burú, òun jẹ́ burú púpọ̀, kọ́ bá jẹ́ pé òun lọ́lọ́ lè ó lè kankan ní ọpọlọ tí fi wá ń sọ ẹ̀ rí bí tí ń sọ kótó kòtó lẹ́nu, iṣu kan ta, ẹ̀fọ́ kan jáde, ọ̀rọ̀ ẹ̀fọ́ là ń sọ yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Húdù.
قال إني أشهد الله.
Ànábì Húdù wá ní mo gbọ́n tẹ́ wí, àtòsá fọwọ́ kàn mí lérí àti tí mo wí òye yín, uṣídùláhà, mo ti wá Ọlọ́run lẹ́ni tí ó jẹ́rìí mi, Ọlọ́run ti jẹ́rìí mi wípé ó ní ń jẹ fún yín, mo jẹ́.
وأشهد
Ẹ̀yin náà yà jẹ́rìí ara yín.
أني بريء
Bari ọ̀hún mi máa tó ṣerékún. Gbogbo àwọn òòṣà tẹ́ ń sìn yìí o, ẹ̀yà jẹ́rìí lọ́dọ̀ Ọlọ́run pé Núhù ọba wa ṣe o. Húdù ọba tí Núhù àkọ́kọ́ òun ti wà lẹ́nu mi púpọ̀ ni ẹ sáà máa bá ń gbà pé Húdù là ń wí. Húdù ọba wa ṣe. Àwọn òòṣà tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run.
فكيدوني جميعا.
Wàkídú ní jẹ̀míyà, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe fún mi, ẹ ṣe, ẹ parí pọ̀, gbogbo àrà tẹ́ ẹ bá fi mí dá, ẹ wá fi mí dára.
ثم لا تنظرون.
Láàkíni?
لا تنظرون.
Ẹ má fi mí lẹ̀.
إني توكلت على الله ربي.
Anabi Hudu ní èmi Hudu tawakkaltu ala Allahi rabbi, mo wá gbára lé Ọlọ́run ọba mi, wàrà bẹ́ẹ̀ kọ́ àtọ́ba yín náà tẹ́lẹ̀ nísìn tẹ́ ní èso ọba yín, ọba yín ní ẹ̀yin lẹ̀ dákan mà, èmi fara ti ọba náà.
ما من دابة
Kò sí èèyàn kan abẹ́ranko abẹ́èyàn tí ń bẹ lérí ilẹ̀ alààyè yìí.
إلا هو
Huwa akhizun binadiyatiha illa huwa akhizun binadiyatiha. Kò sí béèyàn ṣe tó, ọba lóògùn, ọba lágbára, ọba lọ́fẹ́, ọba láyẹta, ọba lókìgbẹ́, ọba ní aṣọ tó ń gbé wọ̀, kọ́ láṣọ eégún, kọ́ láṣọ orò, kó ní gbàdí, kó ní gbogbo nǹkan. Bọ́ ọba ní gbogbo ẹ̀, ìjọ tọ́lọ́hún mi bá dé, illa huwa akhizun binasiyatiha. Gbogbo bẹ́ẹ̀ ti dúró tẹ̀ ń fọ́n bù ẹ bá gbára ní bẹ̀ lọ́wọ́ yìí, ìjọ Ọlọ́run bá dé, tọ́ bá gbé aṣọ eré yín mú, ẹ wọ ara yẹn ẹ̀ ní rí. Anabi Hudu sọ bẹ́ẹ̀.
إن ربي على
Diratim. Ọlọ́run mi ojú ọ̀nà tó dúró déédéé lọ́wọ́ àníṣe ń pè yín sí, gbogbo èyí tẹ́ ń sìn yín, àwọn ojú ọ̀nà àánú ni.
فإن تولوا
Ọlọ́run wa ní bẹ́ẹ̀ bá wá yẹ̀yìn padà tẹ́lẹ̀sẹ̀ tọ́lọ́run.
فقد أبلغتكم ما أرسلت به
Òrìṣà Fàkọ́dé abúlágìtúkùn máa oríṣiríṣi bí ilaykum. Èyí tọ́lọ́run ní kémi ọ jẹ́ fún yín, èmi ti jẹ́ fún yín o, ó kù sáàárín ẹ̀yin àtọ́lọ́run.
ويستخلف ربي قوما غيركم.
Sẹ́rọ̀ bá ti ń sọ fún yín yìí tẹ́lẹ̀ ẹ̀gbọ́n tiẹ̀, ọba tí ń ròyìn fún yín tẹ́ nígbà náà ẹ̀gbọ́n tí ń wúyé, tọ́ba kó yín kú ńlẹ̀, yóò sì tún dá wọn míì wá, ọlágbára ẹ̀ yóò pa gbogbo yín rẹ́, yóò tún wá dá wọn míì tuntun wá padà.
ولا تضرونه شيئا.
Ẹ sì lè kónira kankan bá Ọlọ́run, ẹ̀yin lára ó ní.
إن ربي على كل شيء
Ọlọ́run ọba mi ala kulli shay'in qadiru, ẹ̀ hafizu, gbogbo nǹkan ní gbogbo nǹkan lọ́sọ, kò sí nǹkan kan tí ò rí, kò sí nǹkan kan tí ò sọ, kò sí nǹkan kan tí ò sí nkapa rẹ̀. Agbára tó o ní àti gbogbo ń tẹ́ ẹ ní, níjọ́ tó bá dé ẹ gbàgbé ọ̀fọ̀, níjọ́ tó bá dé ẹ gbàgbé pẹ̀tùpẹ̀tù, níjọ́ tó bá dé Ẹ gbàgbé olúgbòhùn tó fẹ́ jẹ èèyàn ṣe, ọ gbàgbé ẹ. Níjọ́ Ọlọ́run bá lóhùn dé, olúgbòhùn ọ wà nílẹ̀ yóò máa mí. Ọlọ́run aṣọ ní Ọlọ́run alẹ́ màláíkà, ẹ bá ń gbá bàbá olúgbòhùn lẹ́nu.
La ilaha illallah.
Yóò àgbákò Ọlọ́run bá dé, ọ̀fẹ́ na ọ gbólúgbòhùn, Ọlọ́run ó sì lẹ́yìn màláíkà, ẹ gbá ọwọ́ rẹ̀ dànù. Ọwọ́ máa wá gbọ̀n báyìí.
جاء أمرنا.
Wọ́n wá jọ fi ọrùn sórí ọfà, àwọn náà fọ́n bù pé kí lọ́lọ́run yóò ṣe, Ọlọ́run wo gan ni kíni kan. Wọ́n béèrè pé kí lọ́lọ́run ó ṣe.
لما جاء أمرنا.
Ìgbà tí àṣẹ Ọlọ́run wá dé.
نجينا هودا.
Nàjàiná húdà awàláhúdù wàlẹ́dínà àmànù màáhó, àtàwọn tí wọ́n tẹ̀lé Núhù tí wọ́n gbà fún ẹ hàn pé àwọn gàgà díẹ̀ náà sì gbà fún un náà, táwọn tẹ̀lé pé ayáṣẹ́wò agbọ́n tẹ̀ ń wí Ọlọ́run lọ́rùn yín, àádẹ́ ń tẹ̀lé yín édè àwọn tó tẹ̀lé wọn, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ tẹ̀lé Húdù, ẹ̀yin nìkan náà ni ẹ là, gbogbo àwọn yòókù ìyà ń bọ̀, àgbákò dé.
برحمة منا.
Pẹ̀lú àánú àwọ̀ Ọlọ́run la fi là wọ́n.
ونجيناهم من عذاب غليظ.
Ẹ wo àsáàbù tó lò, àsáàbù ngẹ̀lì, ẹ wọ́n pé àsáàbù ngẹ̀lì, àsáàbù ngẹ̀lì, ìyà tó yí bí pàmò.
Masha Allah.
Ẹ gbé pàmò tó bá yí ẹ fà á kò ní já. Àwọn ìyà tí èèyàn fà, àwọn ìyà tí èèyàn fà tí ọjà àsáàbù ẹ ìyà námà, ìyà námà, ìṣẹ̀ ẹran tó yí, irú ìyà wọn la fi jẹ àwọn àjọ Húdù. Ọlọ́run la wa la Húdù àtàwọn tó tẹ̀lé nínú àgbákò ìyà yìí.
وتلك عاد.
Àwọn ìjọ Húdù tá a wí.
جحدوا بآيات
Ṣe bí wọ́n já àyà Ọlọ́run, wọ́n já àmì Ọlọ́run ọba níyàn, òun náà la fi kágbákò bá wọn.
وعصوا رسله.
Wọ́n sì ṣe òjíṣẹ́ tààrà sí wọn.
واتبعوا أمر كل جبار عنيد.
Wàtàbáwú, wọ́n wá tẹ̀lé àmúrakúnlé jàmbá ní àní. Wọ́n tẹ̀lé àṣẹ àwọn eléré wọn, àwọn tí wọ́n jẹ wọ́n pápẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbà fún làwọn Ọlọ́run fi bínú sí wọn.
وأتبعوا في هذه الدنيا لعنة.
Látàyè yàyí láti ní kí àgbákò àtẹrí ibú àtòfò ọmọ àtẹ̀lé wọn lọ.
ويوم
Bọ́bá dàlù kìyàmà, òfò kan àtàgbákò àtẹrí ibú kan tó ń dúró dè wọn lọ́tọ̀. Àwọn méjì òfò táyé tí ń tẹ̀lé wọn bọ̀ wá, òun sì kí ọ wọn escort wọn bọ̀. Òfò tàlù kìyàmà wọn welcome wọn, méjì ọ̀ wá pàdé pọ̀ lẹ́ẹ̀kan náà.
ألا.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni.
إن عادا.
Àwọn ìjọ Húdù tàwí.
كفروا ربهم.
Wọ́n pe Ọlọ́run ọba nírọ́ ni aláàbùdá.
لعاد.
Káwọ́mẹ̀hú. Ọlọ́run nígbà Ọlọ́run nígbà Ọlọ́run ní igbó rere àgbákò kọ́ máa bá wọn. Báwo Ọlọ́run ti pa wọ́n rẹ́? Ẹjẹ́ aṣọ yìí hùn. Á padà síbi alahakọ̀. Alahakọ̀. Malahakọ̀ wọ́n máa adiraka malahakọ̀.
الحاقة ما الحاقة.
Barakallahu fika.
وما
Tafsirul Qur'an bil Qur'an.
كذبت ثمود وعاد بالقارعة.
Ẹ fà díẹ̀, ẹ wọ díẹ̀.
أما ثمود فأهلكوا بالطاغية.
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
Ọlọ́run jọ dáa fún ọ, yẹ mú mi díẹ̀.
سبع ليال وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى.
Ka'annahum a'jazu nakhlin khawiya.
هل ترى لهم من باقية. وجاء فرعون ومن قبله والمؤتفكة بالخاطئة.
فعصوا رسول ربهم فأخذهم أخذة
Ó tó báwọn náà, alahakọ̀. Alahakọ̀. Ẹwọ nǹkan, ẹwu Ọlọ́run nígbà wọn fẹ́ sọ̀rọ̀ ọjọ́ tó le, ọ ní alahakọ̀. Ọjọ́ tí kò wá kọ̀.
الحاقة.
Ọjọ́ tó kọ̀ǹkì.
الحاقة.
Ọjọ́ tí ń kọ̀kọ́ kọ̀kọ́ rí kọ̀kọ́.
الحاقة.
Ọjọ́ tó gba kọ̀rọ̀ gba kọ̀rọ̀ gba kọ̀rọ̀ tí kọ̀rọ̀ ò ní gbà ọmọ tí ó kọ̀.
الحاقة.
Ọjọ́ tó kọ̀ra rẹ̀.
ما الحاقة.
Alahakọ̀. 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 Ọjọ́ òun gan-an.
ما الحاقة.
Èwo ní ń jẹ́ ọjọ́ òun gan?
Wa ma adraka mal-haqqa.
Ta ló fọjọ́ òun gan hàn ọ́? Àlàákọ̀, ọjọ́ tí ẹ̀wọ̀n ó di òdodo fẹ́ni tí ó wẹ̀wọ̀n.
Al-haqqa.
Ọjọ́ tí iná ó di òdodo fẹ́ni tó fẹ́ wọná.
Al-haqqa.
Ọjọ́ tí àgbákò ó dòdodo fẹ́ni ó wù àgbákò.
Al-haqqa.
Ọjọ́ tẹ́rí ibú ó dòdodo fẹ́ni tó ṣe rí ibú.
Al-haqqa.
Ọjọ́ tí ẹkún ó di òdodo fẹ́ni tí ń pààyàn lẹ́kún láyé.
Al-haqqa.
Ẹni tí ń ó sùn lérí bẹ́ẹ̀dì tiẹ̀, nìkan sùn tiẹ̀, wọ́n wà ń Kaduna, òun wà ń Lọrin, àbọ̀ wà ń Bàdàn, àbọ̀ wà lẹ́kọ̀ọ́, ó sì kú òun Kaduna lóru, ó sì wá dáyé rẹ̀ rú Bàdàn.
Al-haqqa.
Ọjọ́ tọ́lọ́ wọn dáyé tiẹ̀ náà rú lọ́hùn.
Al-haqqa.
Ó sì mú ọ̀bẹ òfin léèyàn kí ẹ gbẹ́bì kan náà, ó sì kú òun bí tọ́ wà lóru, ó sì ń fọ̀bẹ lé kí n bí ọ wà á ní alágbájá ní ọ̀bẹ sí òun tó fẹ́ pa òun. Ọjọ́ tọ́lọ́ wọn yọ ohun tó ju ọ̀bẹ lọ sí wọn náà, ọjọ́ òun nù ni.
Al-haqqa.
Ọlọ́run lọ́jọ́ náà tọ́ba wá dé.
Mal-haqqa.
Ọjọ́ wo lọ́jọ́ náà? Wà máa àdìrà ká màlẹ́ ha kọ́. Kàdàbà ti Samudu, àwọn àjọ Sọ́ọ́líwù, Samudawa àti ìjọ Àdàlúlà, ìjọ ti Anabi Hudu, kàdàbàtì.
Bilqari'a.
Èyí ṣe kí ló tó lo kásàbàtì Samudu tí yóò lo kàdàbà Samudu? Ọ̀yà bá ń sọ.
Gbàgbé pé jámù ni.
Ẹ́ ẹ́.
Jámù ni àwọn ìjọ wọn pọ̀.
Rárá, Samudu yẹ ṣe jamuwu, Adu náà yẹ ṣe jamuwu, mufuradu ni. Ṣe bí orúkọ ìjọ ni, àyè bẹ́ẹ̀ kọ́? Ó ṣe wá jẹ́ kasaba títí ó jẹ́ kasaba Samudu àti kasaba Adu.
Àwọn oní àwọn kékeré wọn, àwọn àlùkàfàrọ́tù.
Alikafarọ́tù báwọn kọ́, tó bá ti rí ntọ́jọ́ báwọn.
Yàgò.
Ọgbọ́ kasaba ti ummatu Samud àti ummatu Aadi, ọ òun ni ntọ́ pamọ́ síbẹ̀ pé wọ́n pa ummatu rẹ ni ó fi lo kasabati. Ó ti yé báwọn. Àwọn àjọ Samudawa àtijọ́ Àdàlúlá, àwọn pé wọ́n pe ọjọ́ tó lé ọjọ́ ńlá wọn, wọ́n nírọ́ ni, wọ́n ní òsì ń tọ́jọ́ bẹ́ẹ̀.
Fa amma Thamud.
Àmọ́ àwọn àjọ ti Sọ́ọ́líwù,
Fa uhliku bit-taghiya.
apá wọn rẹ pẹ̀lú pé wọ́n jẹ́rù gbárí sọ́lọ́run wàá máa. Àmọ́ àwọn àjọ ti Údù ta sọ̀rọ̀ wọn tán yìí, fa uliku birihim sọ̀rísọ̀rí a. Àfi atẹ́gùn tó rí sọ̀rọ̀sọ̀rì, atẹ́gùn tí ń pẹ́ háù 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 háù, atẹ́gùn tó ní sìnrìn, atẹ́gùn tí fọn sìnrìn lọ́lọ́run fi pa ìjọ ànábì Húdù rẹ̀. Òun àwọn àjọ ànábì Húdù, àwọn ni first, àwọn ni best inú ìjọ tí ìparẹ́ wọn le jù. Kò sí ìjọ tó parẹ́ tó le tó ìjọ ànábì Húdù. Báwo ló ṣe rí, Kọ́sìm?
Sakhara alayhim sab'a layali.
Ń bọ̀. Ń bọ̀, jẹ́ ń sọ bó ti rí, jẹ́ ń ròyìn ẹ̀. Níjọ́ tí wọ́n tí ànábì Húdù sọ wípé Ọlọ́run ń bọ̀ wá o, wọ́n níbo ní ń gbà bọ̀, ọ̀nà wo ni ó gbà wá? Àwọn náà rẹ́dì ìdọ̀kọ́ máa bọ̀ wá. Wọ́n ti wá lè gbáradì, wọ́n ti wá gbogbo nǹkan tí wọ́n yè bá Ọlọ́run jagun. Wọ́n ti ń lọ lè gbẹ́ ìbọn, wọ́n ń gbé ọfà, gbogbo nǹkan àjà ni wọ́n ti ń lè wá pé Ọlọ́run bá màá dẹ màá tì í bọ̀, màá fún ọ lẹ́gbẹ̀ẹ́ báyìí, màá fún ọ báyìí. Ọlọ́run ló.
La ilaha illallah. Ọlọ́run mọ̀ wẹ́yìn.
Ìyẹn ń bú Ọlọ́run lórí social media, ẹ̀yin kan á lè ké ẹ ẹ wá ẹ wọ́n tó ń bú Ọlọ́run mọ́ ní ẹ ṣe kó filẹ̀ filẹ̀. Kọ́ wa gbọ́ ti ìjọ Sàmúdù kọ́ èyí wọn ò nídìí àìsàn ń jatare ìbọn wọn àtọ́lọ́wọ́n pàdé, kò sí problem kankan, kò sáà ń jatare, kò ní ṣẹlẹ̀ òsí.
La ilaha illallah.
Bàbá rẹ̀ tó bú Ọlọ́run lánàá, tó fi ìbú Ọlọ́run lé lọ́wọ́, ń bẹ Ọlọ́run nísìn, bàbá lè wáyé padà, yóò sọ pé ọmọ mi má bu Ọlọ́run mọ́, má ní ọ̀sọ́ Ọlọ́run mọ́, ọba àwọn ọ̀dẹ́rùn ní tí ó wí nù. Àmọ́ Ọlọ́run ní ẹ̀ gbọ́dọ̀ láyé tó mọ fẹ́ káwọn tí ó ṣe rí bú ọ̀pọ̀.
La ilaha illallah.
Allahu Akbar.
Ah, wọ́n á láwọn retí Ọlọ́run. Nígbà tó Ọlọ́run dé, Kọ́sìm.
Akramakumullah.
Ọlọ́run dé, kí lọ́lọ́run kọ́kọ́ ṣe? Ọlọ́run kọ́ ní àyè Ọlọ́run tọ́lọ́run wà. Ọlọ́run ní ìwọ odò wọn, gbogbo odò, gbogbo odò jọ á di ẹgbẹ́, gbogbo odò kẹgbẹ́ ni fún.
La
Nígbà tí ẹ̀dá rọ̀ báyìí dé, gbogbo lẹ̀ wá, àwọn yẹ̀pẹ̀ gbogbo ẹ̀ wá, ọ wá yan, kò sí nǹkan kan mọ́, kò ìsọ́nà tí wọ́n lè gbà rómi. Gbogbo dọ̀tá mú lù gbogbo ẹgbẹ́ káwọn tiẹ̀ lóko, káwọn yẹn gan tọ́wà ńlẹ̀, káwọn olè. Nígbà wọn ò dóko, Ọlọ́run ní gbogbo nǹkan oko ẹjọ́ náà, gbogbo ẹ̀rọ sùn, kọ̀ wá sí nǹkan kan mọ́ tí wọ́n jẹ. Nígbà ebi pa wọ́n díẹ̀, wọ́n kọ́ ń pa wọn lè bá húdù, àwọn kan ní àní lọ, nígbà ebi pa wọ́n ní. Bẹ́ẹ̀rẹ̀ wa, bẹ́ẹ̀rẹ̀ wa, ẹ lọ, ẹ lè bá Ọlọ́run ó jẹ́ ọgbọ́. Wọ́n á lè bá húdù. Nígbà wọn dọ́dọ̀ rẹ̀ pé nǹkan báyìí ń ṣe wá, kí ló ní tó lè fi hẹ́pù wa? Àmà ródò mú mà, àmà rí nǹkan báyìí ṣe mà. Anábì húdù ní à iṣẹ́ Ọlọ́run nù ni, èyí tó lóun fẹ́ ṣe ń jò ní tó lóun ó ṣe nu, ó ti bẹ̀rẹ̀ náà nù ni. Àmọ́ tó kù nísìnyí pé wọ́n ẹjẹ́ ogun yẹn wá, ẹjẹ́ ń bá ń tọrọ àforíjì, kẹ́ ẹ sì ṣe tọlọ́run, kẹ́ ẹ juwọ́lẹ̀ pé ẹ ṣe tiẹ̀ lónìí. Ẹ bá ṣe tiẹ̀, gbogbo nǹkan wọn padà. Wọ́n wá jíṣẹ́ fún wọn lé wọn ní rárá, àní ṣe àwọn ẹ̀ pé Yorùbá ní kọfọ́ mú nkẹ́. Wọ́n tún lọ agídí, wọn mọ̀ pọ́lọ́hún ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Wọ́n tún bẹ̀rẹ̀ sí bú Ọlọ́run. Gbọ́ ya Ọlọ́run ní wà atẹ́gùn òun ni ríhùn sọ́rọ̀sọ̀rí ẹsẹ̀ wá dé.
Àtìyà.
Àtìyà, atẹ́gùn tó lófèé nú àtìyà, èyí tí fi ipá jáde. Tẹ́rí bí ṣe máa fẹ́ lóru tí máa ní agbára ni, ọwọ́ á jẹ́ times 1,000 rẹ̀. Tẹ́lẹ̀ kí máa súfèé ọwọ́ á jẹ́ 31, ọwọ́ á jẹ́ kí mo pè é times 1,000 rẹ̀. Àdẹ́gùn tó ní sìnrìn ọmọ ẹgbẹ́ háù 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 háù. Sẹ́ni ńgbà tó yá tí atẹ́gùn yìí dé, àwọn ń bẹ́ ń ta, àwọn tí ń bẹ lọ́jà ń bẹ lọ́jà, àwọn tí ń bẹ ń ta ń bẹ ń ta tí wọ́n ń ṣe fàájì. Ẹni tí ń bọ̀gún bọ̀gún lọ́wọ́, ẹni tí ń bọ̀ ya ń sọ ya lọ́wọ́, ẹni wà lọ́dọ̀ èṣù ń gbé èṣù ọ̀dàrà, ó ń lé kágun kágun ọ̀nà ọ̀run, atẹ́gùn ní mo dé, ọ̀run dé, ọ̀run tó gbé dé. Ipò ya atẹ́gùn náà ìwọ̀n ń jáde, atẹ́gùn wọn ń ṣe gbòò gbòò gbà, bí ṣe ń ṣe gbà ló ń kálukú wá ń sáré, àwọn ará oko wọn kálukú wá ń wálé, wọ́n wá ń sáré lè tilẹ̀kùn, wọ́n tilẹ̀kùn má rí, ọgbọ̀n wọn ṣẹlẹ̀kùn má rí. Ńgbà wọn ṣẹlẹ̀kùn má rí ń bọ̀ kọ́sìm.
Sàkárà. Hayakumullah.
Ọlọ́run ní wà atẹ́gùn tó Ọlọ́run, wà atẹ́gùn tó Ọlọ́run, wọn kàn ní ó lé wọn wọlé ni, ìwà atẹ́gùn tó ọjà lẹ̀kùn ọ̀yá lọ. Èwo ní ń jẹ́ báwọn kò ní da fẹ́ni tí ò ní da fún.
From January to December.
Èwo lọ ń dààmú kèfèrí sí bí kèfèrí lẹ̀ má ṣe wáàsí má, àwọn ànábì Ọlọ́run ti ṣe wáàsí, ẹ má ṣe wáàsí fún wọn má, kálukú fún wọn lẹ̀, kálukú wọn máa ṣe tiẹ̀. Ẹjẹ alákòódínú kò àlíyẹ̀ dín ní ẹjẹ àlò kó wọn máa ṣe tiẹ̀, ẹjẹ Ọlọ́run ó dé. Nígbà wọn ní kátẹ́gùn tọ̀hún tí ìwọ́n tó máa jálẹ̀kùn, ìwà atẹ́gùn olè tí jálẹ̀kùn lóru.
Masha Allah.
Òun wa máa gbọ́ atẹ́gùn mẹ́ta lọ́nà, ọ̀tẹlẹ̀múyẹ́ atẹ́gùn tà kọ́kọ́, ọ̀tẹlẹ̀múyẹ́ ìwọ lọ, ó lé wọn wọlé. Ìwọ atẹ́gùn olè, ìwọ lọ jálẹ̀kùn. Nígbà wọn dé, wọn láwọn sùn tó ti da ogun ẹ̀lẹ́kùn borí. Ẹ gbọ́, ó di gbọ́ gbọ́, àti fẹ́rẹ́mù àti gbogbo kìíní páànù àti sílì, ó gbò gbogbo ẹ̀ wọ́n ń jáde, wọ́n bá ń pẹ́ àwọn ṣàgbákò. Ẹ máa wo Ọlọ́run ilé ànábì Húdù. Ànábì Húdù sọ gbogbo àwọn tó tẹ̀lé tó gbà fún pé ẹ̀yin fáǹsì mi dà wọ́n láwọn rè, ẹ jẹ́ á wọlé, à ń wọlé, atẹ́gùn ọ̀dọ́dọ̀ wọn.
La ilaha illallah.
Kọ́sìm ní wọ́n ń ṣe gbà ní ń ṣe gbì sẹ́ni gbà tó yá ibi tó bá atẹ́gùn olè ni wọ́n bá wu ọkọ àtìyàwó níbi tí wọ́n lúgọ sí, atẹ́gùn ó sì gbá ọ méjì, yóò wá gbé wọn wá ta, yóò wá gbé wọn sókè, ó ní gbì.
Akramakumullah.
La ilaha illallah.
Kọ́sìm ọwọ́ ara yìí wọ́n dé, èyí wọ́n wá tú wọn ta, ó gbé wọn ta, aṣọ tí wọ́n wọ̀, wọ́n wá da aṣọ òun bo ara.
Akramakumullah.
Nígbà wọn da aṣọ bo ara tí wọ́n ń ta, Ọlọ́run ní wọ́n atẹ́gùn olè, ìwọ dúró, atẹ́gùn àgàn èyí tí òbí ma tí ò lójú àánú, ìwọ lọ.
Tunasiri.
Kọ́sì òun ni wọ́n ń gbaṣọ lára wọn, tí a tó bá ti lé wíwí báyìí ni ọkàn gba aṣọ ni gbà.
Àzọ́ bá bẹ́, wọ́n bá wà wò.
Wọ́n bá ogun wa wọn wò báyìí ńlẹ̀lẹ̀, àwọn nǹkan kò tí ì ṣe wọn, wọn kàn wọ́n wò, wọ́n bá ń pè àwọn dára o, àwọn sàgbákò o, àwọn àtẹ̀wọ̀n èrí nǹkan kan ọ̀gbọ́.
Akramakumullah.
Àṣẹ̀wọ̀n ètí rí kankan, wọ́n wá kó atẹ́kùn katafila.
La ilaha illallah.
Atẹ́kùn katafila, ìwọ katafila, atẹ́kùn wọn nìyà katafila, atẹ́kùn ọ̀yà lọ, ìwọ ni last one, ìwọ ló kù. Òun lọ́la ń pé ọgbọ́n tá a wí yìí 7 days nípa 7 days ní gbogbo kíní ìfi ń ṣẹlẹ̀, kò sóúnjẹ, kò sí kan. Ọkọ̀ọ̀kan fún wọn ní preamble ní 7 days ńlá láàṣẹ wọn mọ́lẹ̀. Ńgbà wà lára wá di 7 days lọ́nà wá ní ìwọ atẹ́gùn katafila, ìwọ wá lọ báyìí.
Ó ti yé báwọn n ta fẹ́ kí wọ́n ṣe ni pé kà á nà wọn àjàsùn nákàlí ní àwíyà ìfẹ́ kó sí erí lọ́rùn ẹnì kankan mọ́, kọ́ dàbí igi kùkùté làbídùn. Tẹ́nígbà tátẹ́gùn katapila dé, bọ́n bá ń bọ̀ wúrúrú pọ́wú wúrúrú pọ́wú wúrúrú pọ́wú fẹ́wù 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 fẹ́wù, òun kàn ń gé erí ni, ọba gé erí wọn ò ní rẹ́rí mọ́. Ogun wa wà nílẹ̀, wọn dàbí kùkùté làbídùn tí ò ṣe lọ́rùn wọn mọ́. Ọlọ́run ni mo ṣe yanjú àwọn àjọ húdù nù ni.
Fa'alitara lahum.
Fa alitara lahum min bá. Ọlọ́run ẹsẹ̀ wa béèrè pé ìjẹ́ ẹlẹ́nìkan, ìjẹ́ gbúrò pé ẹnìkan ṣẹ́kù ń bẹ̀ mọ́? Ní ọ̀sẹ̀ nìkan tó ṣẹ́kù mọ́, ọwọ́ akú húdù àtàwọn tí wọ́n gbà fún nìkan ni wọ́n là.
Allahu akbar.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹjẹ́ adúró mbẹ̀ ni, ká dúró mbẹ̀ lónìí. A ti parí ti ànábì húdù. Ṣé ẹ ti gbọ́ Tinubu bí ọ parí sílẹ̀ kan?
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn kó wọ́n ṣòfò náà ni. Ẹ wo ti húdù náà, kí náà padà ṣe? Etí húdù yìí tún wá lágbàjú tí Nuhu lọ. Òun ọ̀dà eléyìí tó gbé wọn, ibòmí gbé wọn lọ ni. Eléyìí tí ń yọ erí ọjọ́ 7 tọkọ fi lálàsẹ wọn kó tó padà wá yọ erí lọ́rùn wọn. Gbogbo ẹni wọn bá lóun ò ní tẹ̀lé tọlọ́hun tí ń bú Ọlọ́hun, ẹ filẹ̀. Àwọn atẹ́gùn tí yọ erí ń bẹ lọ́dọ̀ Ọlọ́hun ń bẹ bẹ́ẹ̀.
Àwọn àgbákò tí rẹ ní rẹ ní.
Àwọn àtàgbò tí ò ní sẹ́ni tí ọ̀rẹ́ yẹn dákẹ́, tọ́rẹ́ ni tí ọ̀rẹ́ dákẹ́ náà tiẹ̀ ń bá ọgbọ́. Àwọn àgbákò kan bẹ tó bá báyàn, tó bá bá bàbá tó sì bọ́mọ, tọmọ bá ní ẹ bá mi yé ọmọ ní pẹ̀lẹ́ ìsinmi náà. Irú àwọn àgbákò bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, sẹ́ni kan ní rẹ nìkan. Àwọn yẹn burú. Ìwọ tó ń ṣèkà ìkà máa retí gbogbo ṣèkàṣèkà láyé, wàláhì gbogbo nǹkan Ọlọ́run yìí fèrè ẹ̀san jìyàn bá.
Ọlọ́run kì í gbàgbé yìí.
Yìí fèrè ẹ̀san jìyàn bá. Ẹ̀san tọ́ ọ bá ṣaburú, tọ́ ọ lọ́ọ́ tọrọ àforíjì, yóò foríjì Ọlọ́run ni, àmọ́ gbẹ̀san abúláyé.
Masha Allah.
Báwo kan sí pé gbogbo àbúrò tó ń ṣe wọn kò tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bá tọrọ àforíjì tó tún ṣe dáadáa ṣe, ọgbẹ̀san lọ́hùn dáadáa. Àmẹ́rì ìwé tó ṣe láburú ọ̀jẹ̀ láyé kó o tó kú o.
N tó fi dàpá yẹn tó lóun tọrọ àforíjì.
Á lọ tọrọ àforíjì.
Ìdá wọn fi pa
Wọn jẹ́ náà ń bọ̀ wá. Wọ́n tọ́ sàsọ́mọ ọlọ́mọ tiẹ̀ náà ń bọ̀ wá.
Àṣì wọn fi pa ọ náà.
Ìyá kan fẹ́ ṣàdúà, àwọn èèyàn burú, kò sí ọ̀nà táwọn èèyàn gbàgẹ́tì yẹn. Wọ́n fún ìyá kan ládùúà.
Kéé.
Wọ́n ní ó ṣàdúà kó sì tọrọ fáwọn ọmọ rẹ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ tí ò lójútùú yìí, wá ṣàdúà, ó tọrọ fún wọn kọ́rọ̀ wọn lójútùú, ó ṣàdúà, ahọ́n rẹ̀ làwọn ọmọ rẹ̀ nídìí. Àwọn ọmọ mẹ́fà ló sì bí, èyí tó wá jẹ́ last born àti second to last born, àwọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ táwọn jọ ń sùn pẹ̀lú ìyá ni. Ìyá bá ń dé lóru, ẹni tí sì ń ṣe ó ti báwọn ẹgbẹ́ ilé ẹ̀ lọ́wọ́, ó ti báwọn. Òun tún wá lè fi ọ̀rọ̀ lọ́ntọ̀hún, mo tún lọ lórí ọ̀rọ̀ àwọn ṣùrájú tọ̀wọ́n kóun ní sèun àdúrà tán ní ń ṣe rèé bí tẹnu ẹlòmíì èbò.
Bẹ́ẹ̀ni.
Àdúrà tán ní kọ́ra aago 2 òru wọn ní bẹ̀rẹ̀.
Àwọn bá ti lọ́dún
Ee, kọ́ra adìẹ tí ikú aláàárọ̀ òun ti wà ńlẹ̀, tọ̀hún wá lè dúró dè, tọ̀hún náà wá sùn, ń kò sùn kò kún lórun. À ó jọ́ sàdúrà náfìlà tán ní ó ṣe, wọ́n ní ó ṣe náfìlà arákà 11 àbí mélòó, ó wá parí náfìlà tán, ìjẹ́ kó bẹ̀rẹ̀ àdúrà fáwọn ọmọ kọ́ sí àwọn táwọn èèyàn ti máa rí àwọn nǹkan burúkú ọgbọ́.
Naam. Naam.
Ọkàn tẹ̀rí mútu ni.
Allahu Akbar.
Sọ́ọ̀mọ àwọn bí wọ́n ti máa da ìfàtì nǹkan ó ti báwọn.
Àgbọ́yé.
Ìyá wa ń dákọ mẹ́ Ismaila.
Lọ́jọ́ dá fún.
Òun ajaratu Ismaila ọmọ ajara, gbogbo bí tó bá báyìí kò ní dáa fún ọ.
Inna lillahi wa inna ilaihi raji'un.
La ilaha illallah.
Ń ṣàdúrà fọmọ nufa ó ní rí bá ti ṣe òní rà má jẹ́ wí bí ti ń wí.
Ń jọ àdúrà létí tiẹ̀.
Ẹ àdúrà ní ń ṣe, àdúrà ní ń ṣe lọ́dọ̀ ara rẹ̀.
Òkè.
Àmẹ́pẹ̀ ní ń ṣe ní wọ́n ń ká àwọn ọmọlẹ́yìn kọ̀ọ̀kan, yóò wá dé rí èyí tó sùn òun ti jí, òun wá ní àwọn mi èyí ṣe yá ń ṣe wèlé wa, kí ló dé? Kí ló dé? Ọ ọ ah, bàbá ọkọ mi, wọ́n á ṣépè lé yín, àdúrà ní ń ṣe fún yín kí ẹ lè jẹ́ yẹn náà ni, wọ́n á ṣépè lé yín, nítorí wọ́n fẹ́ kún wí.
La ilaha illallah.
Ọlọ́run, mo jìyà púpọ̀ lérí àwọn ọmọ.
La ilaha illallah.
Mọ̀jẹ̀ àwọn ọmọ òun ṣe gbá, mọ̀jẹ̀ ọ̀sàwó, ó tó wá bẹ̀rẹ̀ ìpè lérí àwọn ọmọ. Èmi dé ńgbà tí ìyá ọmọ ní alẹ́ ń ṣépè ní ń ṣépè ọgbọ́n tí ń wí ní òní kí lọ́mọ ṣe, ọmọ wa mú kíní fóònù, ọ wá gbé sí rìkọ́dù, gbogbo bí a ti ń ṣépè lọ́mọlẹ́yìn kọ̀ọ̀kan, ọmọ wa pìlè rẹ̀ ń gbọ́ dàárọ̀.
Láka ìkú wọlé padà.
Lága ìwọlé padà, ó ní màmí, ah, ẹ wá ń ṣépè lánàá, èmi ò ṣépè lẹ́yìn. Ọlọ́mọdé ń ṣàgbákò, ẹni bá ní ṣe ẹ ọ̀tá ni ó ṣòfò.
Ẹ̀yin tó torí ń jí.
Ẹ̀yin tí torí jíà, àdúrà tí mo ṣe orí tí ń sunkún lánàá, Wọ́n ń gbé àdúrà yìí kalẹ̀ ọkọ̀ kan. Ọmọ ni wọ́n mi ẹ̀ ń gbàdúrà kalẹ̀.
Èpè tẹ́
Ọmọ wa pìlè rẹ̀, ìyá wa gbọ́ bóun ti ń ṣépèlé àwọn ọmọ àfa. Ìyá wa bẹ̀rẹ̀ ẹkún, ọwọ́ bẹ̀rẹ̀ ẹkún. Ẹni ọ wá ṣe é fún ọ wá rí ọkùnrin tó wá pè pé lágbájá ní ah, ẹ máa kó àdúrà náà sọ̀rọ̀ àdúrà àwọn ṣe. Ó ní ah, orí ṣe, ah, ó rí ṣe bó ọ ṣe wá sọ fún wípé òun fi tèmi ṣe èmi tẹ òun tó ń bẹ́ ń di ọ̀rọ̀ mẹ́ni.
La ilaha illallah.
Wọ́n ń ṣàdúrà fọmọ, wọ́n ẹsẹ̀ wá sọ ẹsẹ̀ tọ́sẹ̀ sẹ́ẹ̀rí àfà.
Na'am.
Ọkàn màmá fẹ́ dá sẹ̀ríà náà ni o, kó lè wá bẹ̀rù náà ni o, kò sí nǹkan kan o, kò ní jágbá o. Gbogbo orú wọn bẹ́ẹ̀ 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 sàkárà ka anahun àjàsùn nákàlí.
Nakhalin khawiya.
Rí òsọ̀rọ̀sọ̀rí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àfíà.
Tọ́lọ́run wọn rán sí gbogbo aláburú. Wọ́n tọ́ wọn bá ń ṣe kàfikálẹ̀.
Má ṣe é mọ́, kò dáa.
Bàmọ́lá ṣe òṣàṣìlì ń pè á ń kìlọ̀ fún oníkà kó fi kà sílẹ̀.
Kà sílẹ̀.
Èrè ni ọ máa ṣe má ṣe ṣàìdá.
Ṣàìdá.
Bó ti wù kọ́ pẹ́ tó yọ padà lábọ̀ àbí.
Ọ̀kan tí ó
Ọ̀gá tí ó gbé òsì lọ́dọ̀ Olúwa.
Olúwa.
Wọ́n tó ń ṣe kàmá ṣe kàmá.
Dákun jáwọ́.
Wọ́n tó ń saburú má saburú má. Wọ́n tó ń ṣebi má ṣebi má. Obìnrin mi náà burú. Nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ọwọ́ ahódi ẹ̀ sọ́wọ́. Ìyàwó ọkọ fẹ́ ìyàwó méjì, wọ́n wá ahódi gbogbo ẹ̀ sọ́wọ́. Bọ́bá adé tọ̀hún kò ṣiṣẹ́. Bọ́bá adé àwọn àgbákò fíìmù ń bẹ dáadáa. Tọ́ba adé tọ̀hún, tọ̀hún wá ṣeéṣe, ìyàwó wa ní ee ṣe tó jọ wa òun sì wá ẹ́ yóò adákẹ́ bí omi inú jẹ́ríkà. Ọkọ náà wà ní ah tó try more wọ́n wá ga try more kínú. Bọ́bá wa dọ́dọ̀ tọ̀hún kò ní tí ì wọlé tẹ́lẹ̀gẹ̀rú òfin ó lò sí ọ wá mú lọ́wọ́, ó lóun nìkan lọ yóò tún wá lè sọ fún ìyàwó tọ̀hún pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀sẹ́ nìkan tí ó gba Kàsímù lọ́wọ́. Kọ́sì
Kọ́sìmù lèmi kọ́.
Kọ́sì tẹ̀bí Kọ́símù ni wọ́n ní Kàsímù là ń wí. Ẹnìkan ò ní gba Kàsímù lọ́wọ́ òun o. Àbí kí ìyáálé mi wá sọ fún ìyàwó tó ẹsẹ̀ dé pé ẹ bọ́ ọba fẹ́ ò ní gbọ́ pa, bọ́ ọba fẹ́ bímọ lọ bòmí. Àmọ́ ìyá yìí wàláhì kò sì ní gbọ́ pa lóòótọ́. Bọ́ bá sì kú òun bẹ́ẹ̀ lónìí, ọba dé bòmí yóò sì bímọ. Àwọn obìnrin náà ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ náà, ẹ̀ ní ti dọ́mọ sí ẹ̀ tẹ́ fi máa tọ̀ sára. Ẹ máa di pampers, ẹ wàá rí hẹ́gẹ́ hẹ́gẹ́ torí aburú tẹ́ ẹ ti ṣe. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹjọ́ kùnrin ó flow.
Ẹjọ́ flow.
Ọlọ́run dá ọkùnrin fún mi mẹ́rin ni.
Women àbí men, àṣà olóyìnbó tán pa lọ́la yìí.
Four women.
Oh, Men are polygamous in nature.
Kílẹ̀ pé?
Ọlọ́run dá wọn sáyé káfíà àwọn tó pọ̀.
Tọ̀.
Ìtumọ̀ ẹnu.
Ìyàwó mẹ́rin náà lọ́wọ́ ní mẹ́rin náà ló pè. Tó bó ti rí nù ni bọ́lọ̀ ń bá wa ní ó jẹ́ méjì. Ẹ má jà. Èmi ọmọ táwọn obìnrin máa ń jà sí, wọ́n fẹ́ ìyàwó lé ọ, ọ wá bẹ̀rẹ̀ wàhálà, ìwọ nìkan. Wọ́n wá fún ọ ní kejì kẹ́ ẹ lè jẹ́ méjì, kẹ́ ẹ lè máa ṣe.
Kíní mọ́ra wọn.
Ẹ máa jọ ọmọ gbá, ẹ máa jọ ọmọ wò. Ọba yẹ pé wọ́n nìkan ni ẹ òun ní pẹ́ darúgbó ọmọ gbàǹjojúmọ́.
Àkàrà fún la.
Àbí kẹ́ ẹ máa pín ẹ.
Àkàrà fún la. Kò yí sí ọbẹ̀ òdá lọ́rùn.
Ojú ni màlúù rọ.
Kí obìnrin náà lọ́kọ méjì, kí má ìyàwó mi kó mọ́ wọ yàrá kejì lọ báyìí.
Ebi kò sínú sẹ̀ríà.
Àmọ́ kò yí sí.
Sẹ̀ríà tọ́lọ́run ni.
Kò rọrùn.
Inú àìrọ̀rùn náà ni wọ́n fi yanjú ẹ̀ pẹ̀lú sẹ̀ríà. Ìbọ́lọ́run ló gbọ́ láfọkùnrin.
Kò sọ pé kóbi ọlọ́ fọkọ méjì.
Ọlọ́run ò ní kó bí wọn fẹ́ kọ méjì, ẹyọ kan lọ fáwọn.
Ọkọ ló yọ ọmọ fẹ́ so.
Àmọ́ àwọn ọkùnrin mọ́sínà wàzùláza wàrúbá wàá ní fún aláta dìlú ló di fà wáyé dàta.
Fẹ́ méjì.
Àbọ̀bí tẹ́ ẹ̀kọ́ dé ìwáyídà ò lè wọ́ọ̀kì. Mọ́sí náà sùn lásán.
Ibi ayé dé kọ́dà nẹ́bí padà jẹ́ àmà wípé wọ́n bá dìgbẹ̀yìn ayé, ọkùnrin kan máa fẹ́ yàwó 50.
Masha Allah.
Àdìsí ànábì jẹ́ àmà bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ibi tóbìnrin ọ̀pọ̀ dé, ọkùnrin kan yóò sì níyàwó 50.
Wọ́n ní ìdíkà máa gbówó oúnjẹ kalẹ̀.
Kò tó wá ní ìdìbò fowó jẹ kalẹ̀, wọ́n mọ̀ bọ́ra wọn ni. Ní sègaba àti wáyé nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin mi gan, wọn ò nídìí ọgẹ sá kó wọn sá wà ń bì kan, kọ́ra bóun lọ́wọ́ mọ̀ ẹ ọkọ ó sì wọlé ẹ ọkùnrin kan ọfẹ́ àwọn mẹ́ta, àwọn mẹ́ta tó wá fẹ́hùn ó ti yé báwo, ọ ẹsẹ̀ wá fẹ́ kẹrin, ọ wá fẹ́ kẹrin, èyí wá wọlé tán lọ́wọ́ béèrè pé ẹ ra ẹ̀tọ́ àyè ṣe láti jẹ́ tá tẹ́ wọn tó wọlé ẹ ránjẹ sílé ní a àwọn ìyáálé rẹ̀ sọ fún ọ ní.
La ilaha illallah.
Ẹ wá bá bọ̀ wọn ní wọn wí ẹ̀ka fún wọn ẹ yàrá sírí wa ibo ìyá Yétúndé wa wọn ní bẹ́ńtà yàrá sí kọ́ ẹ wá ẹ sọ fún ìyàwó yín tó ẹsẹ̀ di àdúgbò nǹkan ọmọ bẹ́ẹ̀ ti ń ṣe.
Ẹ̀kọ́.
Ẹ̀kọ́ wọn wá ní à òun nísìn ọdọọgbọ̀n ọdún àtọdún 2 tó ń ti fẹ́ ó ti báwo Wọn ò ra pampasì rí.
La ilaha illallah.
Ìyàwó àgbà òun lòun ń bọ́ wọn, òun sì máa ra sọ́sí wọn lọ́rùn, òun máa ṣe. Nígbà wọn fẹ́lẹ̀ kejì lòun tó dí tòun kù díẹ̀.
Díẹ̀.
Wọ́n sọ tiẹ̀, òun náà ròyìn tiẹ̀, ìwọ ńkọ́? Òun náà ròyìn. Wọ́n á ní ah, ṣé ibi tó ń bọ̀ ní ibi tó ń bọ̀ nù ẹ máa bọ́ mi ni. Ó ti wá ọkọ ẹ̀ẹ́dẹ́gbẹ́ wa wí ni ẹ ẹ máa tún ẹ máa já nǹkan lẹ̀, ẹ tún máa ṣe wàhálà ń tẹ̀ jẹ́.
Tí mo sá fún yín.
Ẹ wo gbèsè ayé ọkùnrin mi, gbogbo ọkùnrin tó rí báwọn ẹ kọ̀ráyé wá ń fagídí lo ayé ni. Ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ fún gbogbo wa. Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run. Ibi tá a sùn sí yìí, anabi wo lókun lẹ́yẹ̀? Anabi sọ́ọ̀lì lókun. Pẹ̀lú ògbó Ọlọ́run á gbé nbí sọ́ọ̀lì ní halkọ ilé ìṣe ń bọ̀. Mo fẹ́ ká wú àwọn kìíní yẹn ká.
Ẹ dákun torí Ọlọ́run, ìṣẹ́jú 3 péré.
Náà.
Oníbèrè yìí ti dààmú mi gan, àwọn mo ní wáàsí ò lè débẹ̀ lónìí. Nítorí tẹ́ ń sọ̀rọ̀ zawaj, ìran obìnrin tá a lè fẹ́ àtẹ̀yí tá a lè fẹ́. Wá lóhun níbèrè kan. Àtàwọn kan là séèyàn lè fi ọ̀rẹ́ méjì papọ̀? Wọ́n jọ lọ léèwé, wọ́n jọ ṣe kékeré, wọ́n jọ ọ̀rẹ́ ni wọ́n, òun èso ọmọ ìyá kan náà, wọ́n èso ọmọ bàbá, wọ́n èso ọmọ ẹbí, wọ́n èso ọmọ ará. Ọ̀rẹ́ méjì sá lè fẹ́ wọn papọ̀?
Òun ló dáa jù.
Inú
Òun ló dáa jù.
Inú sẹ̀ríà.
Èmi ní ẹni tí ọ̀rẹ́ méjì ń bẹ nílé ẹ̀ the same báyìí, ọ̀rẹ́ close friend, wọ́n dẹ̀ wà ń bẹ̀. Àwọn ọmọ wọn ti lọ yọ ọkọ o, wọ́n dẹ̀ ń ṣe ọ̀rẹ́ yẹn láti jọ́ tí wọ́n ti fẹ́ wọn o títí di òní. Wọ́n dẹ̀ ti wà ní ẹni àkọ́kọ́ ti wà ní age of 61, ẹni kejì wà ní 58.
Ọ̀rẹ́ wọn fi tíìkì sí.
Ó ti yé báwọn. Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀hún dèsí tí ó dẹ̀ sí wàhálà, àmọ́ ó ṣòro, ó ṣòro sí ni, ní máa da ọ̀rẹ́ rú ni.
Àmọ́ lófin Ọlọ́run.
Òfin àti kà wọn àti kà wọn tí yàn gbọ́dọ̀ fẹ́.
Ìyẹn lè fi ọ̀rẹ́ méjì papọ̀.
Ọ̀rẹ́ méjì bò ó, Kọ́dọ̀ ọ̀rẹ́ mẹ́ta ọba lè gbé mẹ́ta lẹ́ẹ̀kan náà.
Ẹ̀sìn bàbá.
Ntọ́ da jù náà nù àyè bẹ́ẹ̀ kọ́ ni kéèyàn máa fẹ́ ọ̀tá, wọ́n máa fẹ́ ọ̀tá ara wọn yàtọ̀ fọ́ ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. Kìí sọ̀rẹ́ tì sí là ń wí, àwọn ọ̀rẹ́ gidi jọ̀hún sọ̀rẹ́ lè ti bẹ́ẹ̀ sáwọn obìnrin sọ̀rẹ́ má lónìí ni. Ọ̀rẹ́ tùnà àṣírí tí wọ́n ń ṣe. Kìí ṣe èyí tí ọ̀rẹ́ tí ó jiná ń bọ̀ ọkọ mú lórí fóònù, èyí ń kọ́ ìyẹn lè fẹ́ ọgbọ́, àmọ́ kìí jẹ́ pé ọ̀rẹ́ yìí ọkọ yẹn lálẹ́, èyí wọn bá èyí wọn yẹ kọ́ jẹ kòbókó. Àmọ́ tó bá yẹ pé ó ń da sẹ̀ríà, torí pé obìnrin mi ń bẹ tó jẹ́ pé òun ní ọ̀sọ̀ fọkọ rẹ̀ pé sọ fẹ́fẹ́ yàwó léwu bá kọ ẹni tó wù mí ni ọ̀rẹ́ mi ni, mo fara máa kọ́ ọ fẹ́ ọ̀rẹ́ òun léwu, bóyá ọba bá wù bẹ́ẹ̀, tó bá dẹ̀ pé bẹ́ẹ̀, ó wà òkè. Àmọ́ tíyàwó rẹ tí ó bá fara máa kọ́ ọ fẹ́ ọ̀rẹ́ ẹ̀hún, má ṣe é, torí pé wọ́n pa ọ́.
Ikú ló fi ń ṣeré.
Ikú ló fi ń ṣeré òun.
Gbọ́yé bàbá.
Tí ó bá ti dùn mọ́, tí ó fara mọ́ wípé ó sì wá fọ́ ọ̀rẹ́ mi wá ní ẹ̀ má dẹ̀ fẹ́ ni ẹ̀ gẹ́gẹ́ kọ́ wá lagídí, tọ́ ọ bá yìí fẹ́, tọ́ bá padà gbà, tọ́ ọ bá yìí fẹ́ fún ìrọ̀kọ́ lọ́dún 2, wọ́n pa ọ́. Àfi tó bá yẹ pé òun lọ́ bá wù láti ṣe lọ́ndà sẹ̀ríà, kò sí problem ńbẹ.
A lè fẹ́ ọ̀rẹ́ méjì.
Èèyàn lè fẹ́ papọ̀. Ẹ kọ́sìm ó tó báyìí náà. Ẹ jẹ́ àfi subhana rabbika sí magribi ni.
Ó dà bẹ́ẹ̀.
Àwa ìkọlọ̀ nǹkan wọlé anabi Muhammad.
Allahu alaihi wasallam.
Níjọ́ Tuesday, inshallah, àmà Ọlọ́run jẹ́ àmà bẹ àwọn jàmọ́ ọmọ pàdé wa láti continue pẹ̀lú àyà tí à ń tú lọ níbi tí anabi sọ́ọ́lì wò lókù báyìí.
À ń tú lọ.
Kọ́lọ̀ nǹkan bá wa pẹ̀lú yín ibi tá a gbà wọlé. Àwọn jàmọ́ wa, Ọlọ́run san yín lẹ́san rí.
Kọ́dà arákùnrin kan sọ ní ebi just like ìgbà àti wà nù Ramadan tẹ́yìn sí tẹ̀sí pé kọ́dà bí Christian, if non-Muslim he learn listen to this lecture, he will be understand how Quran is unique and complete. So pé Christian kan bá gbọ́ kí ni
Yọ mọ bí èyà Ọlọ́run san yín lẹ́san olóore. Gbogbo yín pátá lẹ́yìn olólùfẹ́ wa tẹ́ ń bẹ pẹ̀lú wa ní gbogbo wa ní gbogbo àsìkò, aláàánú Ọlọ́run máa bá yín, oore Ọlọ́run máa bá yín, gbígbàdúrà ìzájá kan láṣẹ fún yín, ẹ nínú ọ̀kan tán tẹ́ fi máa rí mi. Ọ You will not spend one before you get another one.
Àmín bàbá.
Ó bàbá.
You will not eh?
You not spend one penny.
Oh, ah, oh, tó bá lo one finish, èèbó yóò bá lọ sọ́hún.
Kò yé léyìí ni.
Ò ní náà kàtán, èèbó yóò bá nù.
Àfá.
Ọ sọ óra farabalẹ̀.
Professor, ẹ fara balẹ̀. Ẹ̀yin professor rẹ̀.
Ora English ni ọ̀ra English. Ọ̀ra ni èèbó wí, àwọn alápè ní ora ọ̀ra English. Ora òun lẹ́ ń pè ní ora English.
Ó ṣe ọ̀rọ̀ aláìlọ́rọ̀ àbí ọ̀rá?
Òun ni yóò ẹ̀hẹ́n, òun lè bó tèmi sọ lẹ́ẹ̀kan tí wọ́n Yọ da fún ọ.
Professor.
Ọlọ́run ò ní fi gbogbo yín lẹ̀ o, a máa parí dáadáa. Wasalaamu alaykum. Ìsájà àwọn ẹja ṣe ká tó sára mọ́. Bisimilahi rahman rahim. Ìsájà anasru alfat wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu.
إنه كان توابا.
Kọ́sìmù jama lọ kálọ̀ magribi ti tó. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.